Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún.
Tó ẹ jẹ́ ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Ká kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Jímọ̀ tèmi, Jímọ̀ olóyin ni o. Tàbá dẹ̀ ń sọ̀rọ̀ nípa Jímọ̀ olóyin, à ń sọ̀rọ̀ nípa Jímọ̀ alálùbáríkà. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa rántí ẹ jẹ́ ká ṣe fátíà alálùbáríkà. Jímọ̀ tòní náà alálùbáríkà ni, nítorí pé àwọn ibi tí a máa lọ lórí ètò léni ó pọ̀ díẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti láǹfààní láti wọlé sórí ìlà, ẹ jẹ́ kí a mọ̀ so that a lè tètè kí yín káàbọ̀. Tàbá dẹ̀ ti kí yín káàbọ̀ tán, a máa polówó ọjà díẹ̀, á dẹ̀ tẹ̀síwájú. Ẹ bá mi tẹ̀lé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń ṣẹlẹ̀. Àwọn kan sọ pé Sansitu, wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe lórí justice, wọ́n ní kò dáa. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé iṣẹ́ tí Sansitu ń ṣe, wọ́n ló tẹ́ àwọn lọ́rùn, kò di méjì. Bẹ́ẹ̀ ni bàbá Mohbad fúnra wọn, àwọn náà ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí àwọn èèyàn kìíní àtàwọn èèyàn kejì ń sọ. Àwọn míì sọ pé bí bàbá ṣe sọ yẹn o, nǹkan tí wọ́n sọ ó tún tẹ́ àwọn lọ́rùn. Àwọn kan tún ní kò tó tẹ́ àwọn lọ́rùn. Àwọn kan ní Sansitu ó yẹ kán dá dúró, iṣẹ́ tó ń ṣe lórí justice yóò dáa. Àwọn kan dẹ̀ sọ pé iṣẹ́ tó ń ṣe ó ń dùn máwọn, kí Sansitu kó máa báṣẹ́ rẹ̀ lọ. Àtọ̀rọ̀ kìíní àti kejì àti nǹkan tí gbogbo èèyàn ń sọ, gbogbo ẹ̀ pátá, bàbá Mohbad ti kó papọ̀, wọ́n ti fọ èsì. A máa ṣe débi pé ọ̀rọ̀ méjèèjì tá a sọ yẹn àti èsì tí bàbá Mohbad fọ́ tá a máa play, a máa jẹ́ papọ̀ láti jẹ́ ká mọ ibo là ń lọ. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ síbẹ̀, a máa sáré polówó ọjà. Tá a bá polówó ọjà tán, a wà tẹ̀wájú lórí ètò. Ṣùgbọ́n ìpolówó yẹn òun la máa kọ́kọ́ mú wá fún yín. Tẹ́ bá ti gbọ́ polówó tán, a máa wá kí gbogbo ẹ̀yin aráalé, a máa wá kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a kí yín pé káàbọ̀ sórí ètò. Lẹ́yìn ìgbà tá a bá kí yín tán, Kò sí nǹkan méjì tá a fẹ́ ṣe ju pé ká tẹ̀síwájú ìyẹn ní orí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Ẹ jáde lè ṣe OEA kó tó nípa máa tẹ̀wájú.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn. Iléeṣẹ́ OEA, gbogbo ẹ̀yin tó bá yẹ pé ìlera yín kù díẹ̀ káàtó, ẹ má gbàgbé pé a ti máa sọ fún yín pé iléeṣẹ́ tó jẹ́ pé tẹ́ bá ra gbogbo àwọn product wọn, tẹ́ ẹ̀ dẹ́ ń lò bí wọ́n ṣe sọ fún yín, ẹ wò, gbogbo tó bá jẹ mọ́ àwọn àìsàn tàbí àrùn tó wà lára yín, ó máa kúrò ńbẹ̀ o. Nọ́mbà tẹ́ fi lè pe ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA òun lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn nìyẹn. Ẹ já lọ kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà. Ẹnìkan pè mí, wọ́n ní Haji Quadri Hamzat. Mo ní yes sir. Wọ́n ní ẹ bá wa kí àwọn ìyá wa o. Mo ní àbá wọn àkódà àtúbà yín kí àwọn bàbá wa. Ẹni tí mo ló ní kí n kí gbogbo àwọn ìyá wa yìí, ó jẹ́ ẹni tó jẹ́ pé silent listener òun ni bàbá yẹn. Wọ́n náà kàn máa ń wò wá, wọ́n ní inú àwọn dẹ̀ máa ń dùn bá a ṣe máa ń múnú ara wa dùn ní iléeṣẹ́ yìí. Èmi náà dẹ̀ kí wọ́n pé bínú wọn ṣe ń dùn yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó dìbàjẹ́. Tá a bá ti kí àwọn ará ilé tán, ọ̀rọ̀ tá a gbé wá àtàwọn ìròyìn míì tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun la máa kọ́kọ́ sáré nà sí yín. A dẹ̀ máa tètè ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀yin ará ilé. Ó ní ìdí tá a fi fẹ́ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ní bó ṣe jẹ́ tó fi jẹ́ pé a máa tètè ṣí ojú òpó sílẹ̀. Ẹ já lọ kí gbogbo àwọn tó jẹ́ àwọn ìyá wa, bàbá akí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí. Alájà Fatima Raji ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀. Ambassador Mọ́jì ó bàjẹ́ Agbòròdùn, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland. Mrs Ọlábímpé àti Mrs Abibat, wọ́n ti ń gbọ́ wa lórí ètò báyìí. Sànù wa, senior advocate of QH Radio, Mrs Abraham Ìlọ, a kí wọn pé wọ́n káàbọ̀. Àwa kí wòlíì Abímbọ́lá Oguns, wòlíì Abímbọ́lá Oguns, yèyé abọ́bàṣèlú, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Ìyáàfin Monique Akin pẹ̀lú yèyé atáyé ṣe, akínyìn o. Ẹnìkan fi DJ Babjé ṣe yẹ̀yẹ́ lánàá nígbà tí DJ Babjé ń fi òyìnbó pé ìyáàfin Akin pẹ̀lú Akin pẹ̀pẹ́, àbí kí ni DJ Babjé tiẹ̀ sọ náà? Mo sáà gbọ́ kí ni kan bí Akin pẹ̀pẹ́pẹ́. Akíyàfin Monique Akin pẹ̀lú yèyé atáyé ṣe wa, yèyé atáyé ṣe wa of QH Radio, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mrs Antonia, ìyálòde QH Radio, ẹ káàbọ̀ sí orí ètò. Akí Mrs Id Noble, yèyé oge QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò sá. Mr Moses D1 láti France, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹlẹ́gbọ̀n àgbà Akínyìn o, ìyẹn Mr. Ayékòótọ́, Akí ẹlẹ́gbọ̀n àgbà of Nigeria Limited. Mr. Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò. Grandma Busari láti Canada, akẹ́yìn náà pé ẹ kú àmójúbá ètò tòní, ẹ tó káàbọ̀ sórí ètò. Kádẹ̀ má gbàgbé olórí Ayékòótọ́, olórí Ayékòótọ́ náà ti wà ní orí ìlà. Máyì kúrò, máyì kúrò, máyì kúrò. Nǹkan tẹ́lẹ̀ gbàgbà sọ tí wọ́n nìyẹn. Akípẹ́ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà, akípẹ́ káàbọ̀. Adẹ̀kí Mrs Ọmọwá láti United Kingdom, akí Mrs Ọmọwá pẹ̀lú Alájà Dáúdù, ìyá àdínní wa láti Amẹ́ríkà. Àwa kí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, Alhaji Tajudeen láti Verona lórílẹ̀‐èdè Italy, akíyín o. Ẹ bá wa kí gbogbo àwọn tí Napoli like Lagos. Alhaji Tajudeen láti Verona, àwọn náà ti wọlé sórí ìlà láti Verona ní Italy. Akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò sá. Ẹ wàá jẹ́ ká má gbàgbé ìyá wa, ìyá ẹgbẹ́ wa, Chief Lolly Mama, Lolly Jolly Mama, Queen ìyá rere Mama, Ginger Dynamic. Akí màmá olóyè rẹpẹtẹ, màmá tó jẹ́ pé gbàtà kó oyè wọn papọ̀ tán, inú báàgì kan la bá wọn kó sí, torí pé oyè yẹn ó ti pọ̀ pọ̀pọ̀, ó dẹ̀ ti papọ̀ jù. Ẹ káàbọ̀ sórí ètò mà, Lọ́lí Màmá, àkì í pé ẹ káàbọ̀ sórí ètò tòní. Ṣé ẹ ríbi tí a fẹ́ lọ lórí ètò? Ó fẹ́ lọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ká tó lọ sórí ọ̀rọ̀ bàbá Mohbad yẹn, ìròyìn kan bẹ tó jẹ́ pé wọ́n taari sí mi, tí wọ́n dẹ̀ bi mí léèrè pé láti bí ìjẹta ló yẹ ká ti sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ìdí tá a ṣe fojú fo ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti sọ, tá a dẹ̀ ń rò wípé ṣé dandan ni ká tún lọ síbẹ̀ mọ́, nítorí pé Mrs Suzanne Ogunaike láti California, ẹ káàbọ̀ sórí ètò. Nítorí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ, tọ́dẹ̀ ti fa nǹkan tó wà ń bẹ̀ yọ, ṣùgbọ́n nítorí pé customers are always right, ká fi àwọn tó ń gbọ́ wa wé customer, tọ́dẹ̀ sọ pé àwọn fẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀. Òun náà ní ọ̀rọ̀ màmá Péjú Ògúnmọ́lá tí wọ́n sọ pé ọmọ kan tí wọ́n bí wọ́n ti lùsẹ̀. Tí ẹ bá gbàgbé, Péjú Ògúnmọ́lá jẹ́ ìyàwó fún bàbá Alúwẹ̀, ìdílé òṣèré làwọn gẹ́gẹ́ fúnra wọn ti wá. Ìròyìn náà wá jáde tó dẹ̀ sọ̀rọ̀ nípa Péjú Ògúnmọ́lá tó ní àìsàn ibà lásán òun ló ṣe Ṣínà o, tó jẹ́ ọmọ Péjú Ògúnmọ́lá. Bí ìròyìn náà ṣe jáde tí wọ́n dẹ̀ tẹ̀ jáde nìyẹn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bá àgbàlagbà òṣèrébìnrin Péjú Ògúnmọ́lá kẹ́dùn, eléyìí tó jẹ́ pé ọmọ rẹ̀ ó dolóògbé ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ìròyìn sọ pé ọjọ́ ìṣẹ́gun Tuesday tó kọjá, ọjọ́ 2 oṣù kẹsàn-án, òun ni Ṣínà tó jẹ́ ọmọ kan ṣoṣo eléyìí tí òṣèrébìnrin náà bí ló jáde láyé. Ó jẹ́ nǹkan tí ó dùn àwọn èèyàn gan. Ìròyìn sọ pé bó tilẹ̀ jẹ́ wípé púpọ̀ àwọn èèyàn ó ní kò mọ kókó ohun tó fa ikú òjijì fún ọ̀dọ́mọkùnrin ọ̀hún lásìkò tí ìròyìn ikú rẹ̀ tó jáde, èyí tó mú kí kálukú kan máa sọ nǹkan tí ó wù wọ́n lórí ikú tó pa á. Àmọ́ àlàyé tí ọ̀kan lára ẹbí náà tí wọ́n dẹ̀ sọ pé kí ẹnìkan kan má dárúkọ àwọn ṣe fún akọ̀ròyìn ni pé púpọ̀ àwọn iléeṣẹ́ ìròyìn ló ń kọ nǹkan tí ojú wọn kò tó lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ṣùgbọ́n ní tòun, òun ó sọ nǹkan tó ṣẹlẹ̀. Onítọ̀hún sọ ọ̀rọ̀ náà lásìkò tí àwọn akọ̀ròyìn tí wọ́n ń ṣe àbẹ̀wò sí ní ilé arábìnrin Ògúnmọ́lá tó wà nílùú Ìbàdàn. Lára nǹkan tí ẹni náà tó sọ tó tako àwọn ìròyìn tó ti ń jáde tó ń gbé kiri tẹ́lẹ̀ ni pé olóògbé náà kò sí nílùú òyìnbó, ó ní ìlú Èkó gangan òun lọmọ ìyá yìí ló wà láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe iṣẹ́ orin kó tó di pé ó ní àìsàn ibà lásán. Ibà lásán òun ni wọ́n pè tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ní láti wá sí ọ̀dọ̀ ìyá rẹ̀ nílùú Ìbàdàn kí ó lè gba ìtọ́jú nígbà tí ibà náà tí kò tètè lọ. Àlàyé tí wọ́n ṣe fáwọn akọ̀ròyìn òun ni pé fúnra olóògbé ló wọ balùwẹ̀ láti bu omi sórí nígbà tí ó dé láti Ìbàdàn kí wọ́n tó gbé lọ sí ilé ìwòsàn aládàáni kan níbi tí ó dákẹ́ sí. Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí, Òun sì ni wọ́n sin òkú olóògbé náà ní ìdákọ́kọ́ nítorí pé ọmọdé tó jẹ́. Díẹ̀ lára àwọn àwòrán láti bí ilé ìyá olóògbé náà níbi tọ́pọ̀lọpọ̀ yẹn ti bá kẹ́dùn, wọ́n fi sí ojú òpó. Ní tí a fẹ́ mú jáde níbẹ̀ òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń sọ̀rọ̀ nípa ikú tó pa ọmọ kan ṣoṣo tí wọ́n sọ pé mọ̀mọ́ tó jẹ́ òṣèré orí ìtàgé yẹn, Péjú Ògúnmọ́lá, wọ́n lọ́mọ yẹn nìkan òun náà ni ọmọ kan ṣoṣo eléyìí tí màmá yẹn bí. Wọ́n ní so ó fò sánlẹ̀ òkú, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó kú tán, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ń sọ. Àwọn kan ní à ọmọdé tó kú yìí o, ìlú èbó lọ́wọ́ àwọn tó kú sí o. Àwọn kan sọ pé àìsàn báyìí ni o, but wọ́n fàyọ, wọ́n ní gbogbo àwọn tó jáwọn àgbààgbà òṣèré òun ni wọ́n bá kẹ́dùn, gbogbo wọn náà faramọ́ ya ẹ̀. Ṣe é pé Péjú Ògúnmọ́lá, ìdílé òṣèré orí ìtàgé náà ti jáde, àwọn fúnra wọn òṣèré orí ìtàgé, ọkọ wọn tó tún jẹ́ alúwẹ̀ òun náà tó jẹ́ òṣèré orí ìtàgé. Ṣùgbọ́n Ọlọ́run nìkan òun ni kó bá wa rọ ìyá yìí lọ́kàn, tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fi ọwọ́ àfitọ́ ọkàn wọn. Kò sẹ́ni tó wù láti jẹ́ pé kó pàdánù ọmọ tàbí kí nǹkan tí ò dá ó ṣẹlẹ̀ sí. Kò ń wú yẹn gbà míì, ó kàn máa ń ṣẹlẹ̀ ni. Now, ẹ wá já lọ sórí níta gbé wá, ìyẹn ọ̀rọ̀ tí bàbá Mohbad. Ìkan lára àwọn ìyá wa, Àǹtí Fadékẹ́mi, ẹ káàbọ̀ láti United Kingdom. Ìkan lára àwọn ìyá wa, wọ́n fi ìmọ̀ràn kan sílẹ̀. Ìmọ̀ràn tí mo dẹ̀ ń sọ yìí, a ti lò rí nígbà kan. Wọ́n ní fáfàní gbogbo àwọn tó jẹ́ pé lásìkò ìgbà tá a bá ṣètò, wọ́n lè má sí lórí rédíò, tó jẹ́ pé YouTube ni wọ́n ti máa wò ó. Wọ́n ní kí ló dé tí a gba àwọn láàyè táwọn bá ti wo ètò yẹn tán, táwọn ò dẹ̀ ráyè pé wọlé lásìkò ìgbà tí à ń ṣètò lọ́wọ́, bóyá àwọn ò sí ń bẹ̀. Wọ́n ní voice note tá a máa ń play nígbà kan, wọ́n ní ká kéde fún gbogbo èèyàn wípé tá a bá rẹ̀ tó padà wo program wa lórí YouTube, tẹ́ ẹ dẹ̀ rí pé nǹkan kan bẹ tẹ́ ẹ fẹ́ sọ ṣùgbọ́n ẹ̀ sí lórí rédíò ní time tá à ń ṣe, ẹ lè padà fi voice note yín ránṣẹ́ sí wa. Tó bá dorí ètò ọjọ́ kejì, a máa wá play ẹ̀ jáde. So bí wọ́n ṣe mú ìmọ̀ràn yẹn wá láfi ní kò burú, a tó máa lórí gbèsè bẹ́ẹ̀ fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ sí lórí rédíò ni o nígbà tá à ń ṣe lọ́wọ́, tẹ́ ẹ padà wá wo ètò yẹn lórí YouTube. Tẹ́ bá ti wò ní YouTube, tẹ́ ẹ dẹ̀ rí pé nǹkan tá a fi síta ó jẹ́ mọ́ nǹkan tó yẹ kẹ́ ẹ dá sí, ẹ send the voice note. Tó bá dọ́dọ̀ wa, tó bá dorí ètò ọjọ́ kejì, a máa gbé jáde. So ìyẹn náà rí bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ, wọ́n ní ọ̀rọ̀ bàbá Sam làwọn blogger kan tó mú sẹ́nu, wọn kan ní bàbá òṣìṣẹ́ tó lára irú ọ̀rọ̀ báyìí jáde lánàá lórí ètò wa, níbi táwọn kan ti sọ wípé à bàbá Sam o, tí wọ́n bá kúrò ní inú court, wọ́n láwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, wọ́n ló fẹ́ dàbí pé bàbá ò ṣe dáadáa tó. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ pé lójú tàwọn o, wọ́n ní bí Sam ṣe ń ṣiṣẹ́ gangan làwọn rí pó dájú. Ṣé ẹ mọ̀ pé nílé ayé, tẹ́nìkan bá lòun ò fẹ́ nǹkan, ẹnìkan máa sọ fún yín pé ntẹ́yìí ò fẹ́ yẹn gangan lòun fẹ́ ń tòun. Ìyẹn ni pé n tó kọjú sẹ́nìkan á kọ ẹ̀yìn sẹ́lòmíì. Now, bàbá Mohbad fúnra rẹ̀, wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ SAN náà. Ìyẹn nìkan tí mo fẹ́ ká kọ́kọ́ gbọ́, kákẹ́gbọ́ díẹ̀ nínú nǹkan tí wọ́n sọ. Tá a bá ti wá gbọ́ tán, kí á mú nínú àwọn ọ̀rọ̀ yẹn ká tẹ̀ wájú láti bẹ̀.
Láti máa rí ọ̀rọ̀ sọ síta. So mo wá ń sọ tí a mọ̀ wọ́n sí anti-justice láti máa lo opportunity yẹn láti máa rí ọ̀rọ̀ sọ síta. So mo wá ń sọ fún gbogbo ìjókòó báyìí, fún gbogbo àwọn tó ń gbọ́ mi, tí n bá ṣe mistake, we are close to 500, we are more than 400 now tí à ń gbọ́. Kónílé kó sọ fún toko pé iṣẹ́ tí bàbá Ṣítù ń ṣe, SAN Shittu tó ń ṣe, ó tẹ́ mi lọ́rùn, torí pé èmi rílé mo ríta. Ìdẹ́sẹ̀ gbogbo ọ̀rọ̀ ni mo lè wá máa sọ lórí afẹ́fẹ́, torí àwọn anti-justice yìí, wọ́n ń lo àwọn tó bá gbọ́ lẹ́nu wa fún wa. That is the reason. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè máa sọ Tí bá dẹ̀ ti parí ètò yìí, màá pe ìránṣẹ́ yẹn Bukky Jesse láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan. Anytime tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa agbẹjọ́rò mi, kàn pè mí, ìwọ̀nba tí n bá lè sọ fún wọn ní ohun tí wọ́n bá ní kí n sọ síta, màá sọ fún wọn. Gbogbo wọn náà wá dẹ̀ fetí gbọ́. Ṣùgbọ́n mo ti ń sọ fún yín títí di àkókò yìí, iṣẹ́ tí wọ́n ṣe ó tẹ́ mi lọ́rùn. Èyí tó tún wá jọmọ́ bẹ́ẹ̀ lélẹ́yìí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń kí mi kú oríire ní àná, mo wá ń wò pé irú oríire wo ni? À wọ́n ní ti DNA ni. Fine. Ohun tí mo fẹ́ ṣe ní ti DNA ni wípé irú DNA tí a fẹ́ ṣe. DNA tí a fẹ́ ṣe ló jẹ́ kí n rọ agbẹjọ́rò pé ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣe kó bọ́ sí ti fẹ́. Ẹ ti rí pé ọ̀pọ̀lọpọ̀ complain ló ti wà nípa wọn ní body decompose. So la fẹ́ ṣe eléyìí tó yàtọ̀ yàtọ̀ tí ò dẹ̀ sí ní orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ ká gbé lọ sí òkè òkun. A dẹ̀ dúpẹ́ fọlọ́run pé wọ́n fi àṣẹ sí pé ká ṣe nílẹ̀ yìí àti òkè òkun níbi tó bá wù wá, tó jẹ́ mí tó di mímọ̀ fún gbogbo àgbáyé, well recognized. Wọn ò dictate fún wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ àgbọ́yé yẹn. So ohun tí ó fà á tí mo fi ń dúró lórí DNA ni wípé ká lè ṣe àwẹ̀mọ́ fún ọmọ yìí torí ọ̀la, ká lè gbé àwẹ̀mọ́ torí ìgbé ayé tí ọmọ yẹn máa padà gbé. Mo dẹ̀ ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayọ̀ ló máa jẹ́ fèmí tó bá.
Ibi tí mo fẹ́ ká lọ lórí ètò ni pé ọ̀rọ̀ SAN Shittu tó dàbí ọ̀rọ̀ tó jẹ́ pé ó fẹ́ máa dá àríyànjiyàn sílẹ̀, ọ̀rọ̀ SAN Shittu tó jẹ́ pé ó fẹ́ máa dá ẹjọ́ sílẹ̀, òun ni mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn kan ní SAN Shittu, wọ́n ní iṣẹ́ tó ń ṣe fún bàbá Mohbad, wọ́n ló kù díẹ̀ káàtó. Àwọn kan dẹ̀ sọ pé iṣẹ́ tí SAN Shittu ń ṣe, wọ́n ní iṣẹ́ tó dáa tó jẹ́ pé bàbá Mohbad ò lè rí agbẹjọ́rò kankan tó lè ṣerú ẹ̀ fún. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé jọ́tà láyé ti dáyé, kò sí bí nǹkan ṣe lè dáa tó, tí àwọn kan bá sọ pé ó tẹ́ àwọn lọ́rùn, àwọn kan á ní kò tẹ́ àwọn lọ́rùn. Bàbá Mohbad wá jáde, wọ́n ní àwọn fúnra àwọn máa kìlọ̀ fún Bukky Jesse láti jẹ́ pé kó tó sọ ohunkóhun nípa lọ́ọ̀yà àwọn, kí Bukky Jesse ó kọ́kọ́ pe àwọn wípé ká má máa sọ ọ̀rọ̀ tí yóò lòdì sí lọ́ọ̀yà yẹn. Then bàbá Mohbad sọ pé iṣẹ́ tí lọ́ọ̀yà ń ṣe ní títa àwọn làwọn sọ, wọn ló tẹ́ àwọn lọ́rùn. Àtìgbà tí bàbá Mohbad ti wá sọ̀rọ̀ yẹn tán, lọ́pọ̀lọpọ̀ yẹn ti ń sọ pé ṣó yẹ kí bàbá Mohbad ò condemn Bukky Jesse? Ǹjẹ́ statement tí bàbá Mohbad sọ yẹn ṣáàlì ni wọ́n condemn ni? Bí bàbá Mohbad ṣe ní iṣẹ́ tí agbẹjọ́rò àwọn ń ṣe ó tẹ́ àwọn lọ́rùn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń follow wọn míì sọ pé àwọn ń rí nǹkan tí wọn ò rí, ipe agbẹjọ́rò wọn kò fẹ́ tó ṣiṣẹ́ dáadáa tó mọ́. Ó wá fẹ́ dàbí pé gbogbo agbẹjọ́rò tó wà lọ́dọ̀ bàbá Mohbad lọ́pọ̀lọpọ̀ máa sábà condemn tó bá yá. Ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ yẹn, kí ni nǹkan tẹ́ rí sí? Ọ̀rọ̀ agbẹjọ́rò tí àwọn kan ní kò ṣiṣẹ́, kí ni nǹkan tẹ́ rí sí? Ọ̀rọ̀ àwọn tó sọ pé agbẹjọ́rò yẹn ń ṣiṣẹ́, ìyẹn SAN Shittu, kí ni nǹkan tẹ́ rí sí? Ìkìlọ̀ tí bàbá Mohbad láwọn fẹ́ ṣe fún Bukky Jesse, kí ni nǹkan tẹ́ rí sí? Mr. Seun látàgègè, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn òun ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ká fòye gbé, ká dẹ̀ fi digest ẹ̀. Àló.
Ẹ ká sọ, Alájì.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn o.
Ṣé ẹ lọ jímọ̀?
Ah, mo sùn gbàgbé lẹ́nu, mi ò lọ jímọ̀ o.
Ẹ fẹ́ lọ jímọ̀, ẹ̀dẹ̀ tí sùn gbàgbé.
Mo sùn gbàgbé, ẹ̀yin náà ẹ̀ pè mí pé jímọ̀ ti yá.
Ah, ṣé mi ni máàmù tí ó kírun fún jímọ̀ ni?
Pé àsìkò sínú títà, sorry, àsìkò jímọ̀ ti tó.
Ọ̀dọ̀ ẹ̀ mọ́ bínú, á pè yín next week.
Kò sí wàhálà.
Tó ọ̀rọ̀ rẹ o, àwọn nìyẹn.
Mo kí àwọn ìyá, mo kí àwọn bàbá, mo kí everybody látòrí ìyẹn ẹgbẹ́ Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, Pretty Lọ́lí Mama, Precious Lọ́lí Mama, mo kí wọn, ìyá rere, mo lè kí ìyá wa grandma fìn, mo kí ìyá táyé ṣe san, ìyá lóde, ìyá Èkìtì, everybody, ẹ̀gbọ́n Abdullahi, mo kí everybody, Aláàjì, mo kí ẹ̀yin náà o, mo lè kí gbogbo crew tó wà ní studio, mo kí everybody. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wálé ní Aláàjì, ó simple, ó dẹ̀ wà so straight forward.
Ó simple.
Ó dẹ̀ wà so straight forward, bẹ́ẹ̀ ni, ó dẹ̀ wà so straight forward. Mo kàn máa pe bàbá Mohbad sí àkíyèsí bí mo ṣe máa always pè wọ́n sí àkíyèsí. Sọ́ba máa ń listen sí rédíò wa, tó bá gbọ́ sí padà máa ń listen sí program wa o. Láti lè lèmi tí máa ń fún wọn lámọ̀ràn. Ṣe rí kọ́yé máa fọwọ́ sọ̀yà pé iṣẹ́ tí lágbájá ń ṣe ó ń tẹ́ àwọn lọ́rùn, nítorí pé ẹ̀kíní, bàbá Mohbad ò mọ anything nípa law, wọn ò mọ anything medically, bóyá à ń ṣe autopsy, à ń ṣe toxicology, à ń ṣe DNA, novice ni wọ́n. So whatever tó bá table síwájú wọn ni wọ́n máa gbà lọ́ máa believe, because wọn ò sí ní line yẹn. So kí wọ́n yé máa fọwọ́ sọ̀yà pé lágbájá iṣẹ́ tó ń ṣe ó wà okay for now, because bí wọ́n ṣe sọ tí Òdùmọ̀ṣù gbà yẹn náà nìyẹn. Aláṣẹ bá rántí, ó níye ìgbà tí àwọn èèyàn fi ń bí wọ́n léèrè pé Òdùmọ̀ṣù yìí wọ́n ń condemn ẹ̀, wọ́n ní iṣẹ́ tó ń ṣe àwọn ń rí ó tẹ́ àwọn lọ́rùn. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí fúnra wọn yìí náà ló padà condemn Òdùmọ̀ṣù. Kí ló fa ọgbọ́n kíní yóò ju pé nǹkan tí ẹ̀ mọ̀ ń pa ẹ̀, ó yẹ kẹ́ sit tight, kẹ́ mú back seat, kẹ́ wá wá ẹnìkan tó lè interpret ẹ̀ fún yín tẹ́ ẹ fọkàn tán, kẹ́yìn náà rí pé òun ẹni yìí kò ń ṣe màdàrú, òun ló yẹ kó máa sọ fún yín pé lágbájá báyìí, nǹkan báyìí tó náà mọ̀ ń pa ẹ̀. So that is that about Ashitu. Mi ní bàbá yẹn ò ṣiṣẹ́ o, bọ̀kẹ́ bàbá nìkan kíyèsí ara àwọn bó ṣe máa sọ kí ni ẹ̀ fọ́ pé wọ́n ti máa ń fọkàn tán yàn jù, ibẹ̀ ni ìṣòro wọ́n ti máa ń wọlé, ibẹ̀ ló ti máa ń ní problem. So kí wọ́n kíyè sára. Then tí Bukky Jesse tó sọ, àwọn tó bá lọ́rọ̀ báyìí kó bẹ Bukky Jesse, aláìda èèyàn ni wọ́n, àwọn amòòkùnṣèkà ni wọ́n, because nínú voice note ẹ play tèmi gbọ́ yìí, there's nothing like pé bàbá Mohbad condemn Bukky Jesse. No, wọ́n pè é sí àkíyèsí ni. It's like bí ọ̀rọ̀ ìṣítí àmọ̀ràn ni pé whenever tí ó bá rí nǹkan tó kù díẹ̀ káàtó nípa SAN Shittu, instead of pé kó lọ sórí ẹ̀ kó máa sọ sí gbogbo àgbáyé, kó pe àwọn. Tó bá yẹ pé nǹkan táwọn lè jọ jomi toro ni, àwọn á jọ share mind papọ̀. That no yóò ń ṣe kí bóyá wọ́n tẹ́bẹ́ lu Bukky Jesse àbí wọ́n drag Bukky Jesse. No, normal thing tí normal person lè sọ ni wọ́n sọ yẹn. So èmi ò rí nínú pé bóyá wọ́n gbọ́n káwọn Bukky Jesse lábùkù. No, mi ò rí bẹ́ẹ̀. So àwọn nǹkan tí èmi rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Bẹ́tẹ̀ ọ̀rọ̀ tí àwọn èèyàn tí wọ́n ń gbà síra wọn ṣe pé àwọn kan sọ pé lọ́ọ̀yà dáa, àwọn kan ní lọ́ọ̀yà ò dáa, ojú rẹ̀ fi wérí àyẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ní ti tèmi láti ilẹ̀, èmi ò rí SAN Shittu as Mohbad lawyer. Mi ò rí SAN Shittu as pé ó ń fight justice for Mohbad. No, SAN Shittu is Joseph Aloba's lawyer. Aloba ni wọ́n ń fight fún. Tó bá dẹ̀ wọ kí ni lọ́sẹ̀ tó SAN Shittu bá jẹ́ lọ́yà tó yẹ pé ó ń fight case Mohbad ni, gbogbo àwọn evidences tí ó ti fojú hàn, Ó yẹ kí wọ́n tender yẹn, àwọn evidences yẹn ní coroner inquest. Alhaji, ṣé ẹ̀ ń bá mi lọ ṣá?
Bẹ́ẹ̀ni, mo gbádùn tẹ̀ sọ yẹn.
Gbogbo àwọn evidences tó padà surface, ó yẹ kí SAN Shittu dúró tán kí wọ́n tender ẹ̀ ní inquest ni as an exhibit. But nǹkan tí bàbá tó jẹ bàbá lógún for now kò ju paternity ọmọ yẹn lọ. And right from day one, nígbà tó Odumosu náà wà pẹ̀lú wọn, Odumosu was never Mohbad's lawyer, baba's lawyer ni. So DNA náà ni Odumosu drag, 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 drag pẹ̀lú autopsy tíṣẹ́ fi tán lọ́wọ́ ẹ̀. Same SAN Shittu yìí náà, the same DNA náà tó ẹ̀ bá kiri lórí, which is nǹkan tó bá fẹ́ kọ́ ṣe fóun, òun náà ń ṣe fún un. Tó yẹ kó Odumosu, SAN Shittu bá jẹ́ lọ́ọ̀yà Mohbad ni, ok, kí la tún fẹ́ ní evidence start rí? A rí WhatsApp group, ó sọ fẹ́ jáde. A rí 3 seconds video, ó sọ fẹ́ jáde. A rí àwọn tó ti predict pé nurse ló máa padà yí ẹjọ́ ìlú lórí ní ọjọ́ kẹrin sọ́jọ́ kẹwàá tí Mohbad ṣaláìsí, tí wọn ò tí ì set up inquest rárá, wọn ò tí ì bẹ̀rẹ̀ investigation rárá, wọn ò tí ì wú òkú Mohbad rárá. Wọ́n ti predict pé nurse ló máa ká report yẹn. Now, are this still not concrete evidence to tender? But kí náà ṣe? Wọn ò look side yẹn. Àwọn mẹ́ta tó jáde lóru, ṣé kò ṣe concrete evidence pé ok o, kọ́kọ́ wọn tó dà pé àwọn mélòó, àwọn olójáde lóru jọ ẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀. Àgbọ̀gbọ̀ kí ni ló fojú hàn kí ni tó bóyá ààyè sọ, wọ́n fojú hàn gbẹ́gbẹ́ gbàgbà, but wọn ò ṣiṣẹ́ lọ́bẹ̀. Débi sọ pé SAN Shittu was never Mohbad's lawyer, lawyer bàbá ni. So iná ní kó fight fún, yes, iná ní kó fight fún ló fight fún, which is DNA. So èmi ò sọ pé mi ò lè ní ó ṣiṣẹ́ tó dáa sí, mi lè ní kò ṣiṣẹ́ tó dáa until iṣẹ́ tí wọ́n gbé fún nípa DNA tó bá jáde tó dẹ̀ yọrí sí ire. Màá tó mọ̀ pé bóyá ó ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́. Then ẹlẹ́ẹ̀kejì tó dàbí ẹ̀, bàbá tó ń tẹnu mọ́ pé outside country ní kó ti lọ ṣe DNA, bàbá yóò mọ̀ nǹkan kan nípa nǹkan tá à ń sọ yìí. Aláàjì gèǹjẹ ló máa gbé ní bàbá yìí lọ́wọ́. Mo ti sọ nínú program lánàá, Nàìjíríà, ẹ lọ sí ní prominent places ọ̀nà méjì. Oríyọmí Hamzat ó wà láyé, ó wà láàyè, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe case DNA. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Àbújá, ó wà láyé, ó wà láàyè, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe case DNA. Ok, tí bàbá wa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ lo Very Dark Man as second channel. Tẹ́ bá ṣe lọ́nà méjèèjì, tí méjì bá mú the same thing wá ní nǹkan tẹ́ ẹ fẹ́, tí òun bá lọ ṣe tiẹ̀ tó bá contradict, ìjọba ò ní ní choice, tí wọ́n lọ́ máa tẹ̀lé o. Pọ̀ tó bá lọ ṣe ẹyọ kan péré, tí òun náà lọ ṣe tiẹ̀ ẹyọ kan péré tó mú different result wá, tí òun náà máa tẹ̀lé o. Ẹ̀dá la wa o. Ọ̀rọ̀ aláàjì bó ṣe ń lọ mú gbọ́ fún yíyẹn tó mọ̀ lọ́lẹ́ kí ọba Mohbad ṣe nílùú yìí, ọ̀nà méjì lọ́gbọ́dọ̀ ti ṣe fún ara tó jẹ́ kí tiwọn tó lè máa mójútó ibẹ̀ lọ́ti máa gba sample ara bàbá Mohbad fúnra ara ẹ̀ tábojú ẹ̀ rí báyìí tó máa kárí ẹ̀.
Tí wọ́n máa wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ Oríyọmí, ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ or Very Dark Man, tí méjì yẹn bá mú same result wá, ẹ jẹ́ kí Wùnmí takò kó lọ ṣe tiẹ̀. So títí Wùnmí bá tako tiwọn, gọ́ọ̀mẹ̀ntì gan ò ní ní choice. Wọ́n wò pé different places méjì tó ti ṣe, ó mú the same result wá, wọ́n ẹ̀ tí wọ́n lọ ṣe tiẹ̀ tó wá contradict. Mo tó wáyé pé ẹyọ kan pé làwọn lọ ṣe, tí Wùnmí náà wà ní ìgbàgbọ́ tó lọ ṣe ẹyọ kan tó wá mú different result wá, Aláàjì, tí Wùnmí náà máa tẹ̀lé ẹ lọkọ̀rọ̀ ilé ilẹ̀ o.
Tí Wùmí náà wà fẹ́ tẹ̀lé.
So òun náà kì í ṣe máa àwọn máa fẹ́ tí ẹ̀ náà máa tẹ̀lé, tí ẹ̀ náà máa tẹ̀lé. Bọ̀ tó tí ọba bá ṣe méjì tó náà dẹ̀ bá wọn ṣe tó mú the same wá, Wùnmí ò ní choice, government ò ní choice.
Ok.
So bọ́rọ̀ ẹ ṣe jẹ́ nìyẹn o.
A jẹ́ pé ó mì pé ó mì pé ká sàṣọ pé Mohbad ò ní lọ́ọ̀yà nìyẹn.
Alhaji, ẹ máa gbé tó wọ̀. For now, Alhaji, láàrin èmi àti yìí, for now, Mohbad ò ní lọ́ọ̀yà. Mohbad ò ní lọ́ọ̀yà for now. Bóyá jẹ́ nìyẹn.
Ok.
Ok, ẹ ṣeun, ayé kò tọ́, ẹ ṣeun.
Nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Ẹ rí i pé bí ọ̀rọ̀ tá à ń sọ, ojú tá a fi ń wọ̀rọ̀ kò lè papọ̀ láé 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 láé. Irú ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ ń sìn, ẹ rí i pé bó ṣe rí lọ́dọ̀ wọn òun náà ṣe sọ yẹn, bó ṣe rí náà ṣe sọ yẹn. Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé a máa lọ round láti jẹ́ pé ká da gbogbo kinní yẹn, ká dà pọ̀ mọ́ra wọn. Òun ni Ọlọ́run nìkan ló mọ ibi tọ́rọ̀ yìí máa já sí, ibi tó máa já sí. Ayé kò tọ́ kò mẹ́ olórí wọlé, olórí ayé kò tọ́ wọlé.
Hello sir.
Ayé kò tọ́ kò mẹ́.
Aláàjì, mo kí yín. Ẹ kúrò lẹ́ sà.
Ẹ̀yin lè kí mi, ẹ̀yin ṣalábòsí bí ayé kò tọ́, ẹ̀yin ṣalábòsí bí ayé kò tọ́.
Mo kí yín o.
Èmi náà ẹ ṣe akin káàbọ̀, ẹ mọ̀dà ayé kò tọ́ lóhùn.
Mo kí àwọn DJ Babjé àti Ayé Bọ̀bọ̀ àti TJ.
Ayé gbẹ̀ngbẹ̀. Àwọn nìyẹn.
Mo kí everybody. Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, Precious Lọ́lí Mama, Dynamic Lọ́lí Mama, mo kí wọn. Mo kí wọn fún gbogbo ohun tó ń ṣe fún wa nínú QH Radio.
Àdúpẹ́.
Ọlọ́run á máa túbọ̀ bùkún wọn.
Àdúpẹ́. Àmín.
Ọlọ́run á máa gbọ́wọ́ wọn sókè. Wọn ò ní rí bí ojú wọn ò ní rí bí etí wọn ò ní gbọ́ bí lórúkọ Jésù.
Àmín.
Gbogbo tó máa lò láyé báyìí nínú àlàáfíà, nínú ìrọ̀rùn, nínú ìgbélékè Ọlọ́run ní lórúkọ Jésù.
Àmín.
So mo dẹ̀ kí àwọn ìyá wa náà, mo gbàdúrà fáwọn ìyá wa gbogbo náà, ẹnìkankan wọn ò ní sọmọ nù lórúkọ Jésù o.
Àmín.
Mo wá gbàdúrà náà fún QH Radio, a máa lọ sókè, a máa di ìlọ́po ìlọ́po, a máa multiply ní lórúkọ Jésù. Ní gbogbo àgbáyé wọn á mọ̀ yín yíká lórúkọ Jésù.
Àmín.
Ẹ wọ́n ti mọ̀ yín tẹ́lẹ̀, wọn ò mọ̀ yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín lórúkọ Jésù.
Àmín o.
You will not lose your relevance in Jesus' name.
Àmín.
So ètò tí mo fẹ́ dá sí nípa ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ. Nǹkan tèmi nígbà tẹ̀tẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ yẹn kó tẹ̀ tó di pé ẹ play voice note yẹn. Nǹkan tó kọ́kọ́ wá sèmi lọ́kàn ni pé táwọn èèyàn bá ń sọ pé wọn ò ṣiṣẹ́ tó bàbá Mohbad, lọ́ọ̀yà lè máa ṣiṣẹ́, lọ́ọ̀yà Òdúmọ̀sù lè máa SAN Òdúmọ̀sù lè SAN Ṣítù lè máa ṣiṣẹ́, torí nǹkan tó ń sọ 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 nígbà tí Òdùmọ̀sù tó fi ń bá wọn ṣiṣẹ́ náà nìyẹn pé àwọn ń ríṣẹ́ tó ń ṣe. At the end of it, kí la rí? Àárín nǹkan kan. So èmi mọ̀ pé nǹkan tí bàbá fẹ́ kí lọ́ọ̀yà SAN yẹn ṣe ló ń ṣe. Ṣé ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín dáadáa, ó clear.
So nǹkan tí bàbá fẹ́ kàn ṣe, èmi máa ń tẹnu mọ́ nǹkan yẹn bọ̀, and most people lè má gba nǹkan tí mò ń sọ, wọ́n lè má gbà wọlé, but èmi.
Àkàndé ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ọwọ́ yín ti tẹ mute o, ọwọ́ yín ti tẹ nǹkan kan lórí fóònù yín, ó tẹ nǹkan kan. Mo dẹ̀ ń gbádùn ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn o, àlàyé tẹ̀ ń ṣe yẹn ó dẹ̀ ń clear dáadáa. Ẹ̀hẹ́n, ẹ ti wọlé padà.
Network yẹn ní sà.
Ok, mo ti ń gbọ́ yín báyìí.
So nǹkan tẹ̀mí fẹ́ tí mò ń sọ ni pé bàbá ò lè ẹ́ bá wọn lè máa fi ná, wọn ò lè máa fẹ́ kọ́ tọ́nà fún wa pé àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn láyé. Tó bá ń sọ fún everybody, for me o, personally o, mi mọ ẹlòmíì o, my own opinion, mi ní gbà pé bàbá ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. So nǹkan tí wọ́n fẹ́ kí bàbá lẹ kí SAN yẹn máa ṣe ló ń ṣe náà fi ní ó ń ṣiṣẹ́ fáwọn, whereas gbogbo iṣẹ́ tó wá lọ́wọ́ bàbá yìí ṣe fáwọn, àwa public àti rí pé wọ́n ń ṣiṣẹ́ fún justice for Mohbad. Tó bá jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún justice for Mohbad ní látijọ́ yìí, ó ti jẹ́ ká rí nǹkan tó pa ọmọ yìí. Gbogbo wa ń pariwo, kí ló pa ọmọ yìí, kí ló pa ọmọ yìí? Àárí látijọ́ ẹ wá ní wọ́n ń ṣiṣẹ́. Wọ́n ń ṣiṣẹ́ fún wọn torí nǹkan tó fẹ́ kọ́ ṣe, nǹkan tó bá dẹ̀ fẹ́ káwa public mọ̀ la máa mọ̀. So nípa pé wọ́n wá ń sọ pé nípa ọ̀rọ̀ Bukky Jesse pé tó bá fẹ́ Mi ì rí wọn dá lẹ́bi fún ìyẹn náà. Mi ì dẹ̀ rí pé bàbá bú Bukky Jesse, wọ́n kàn pè sí àkíyèsí ni.
Àkíyèsí.
Dẹ̀ nípa ètò tẹ́ ẹ gbé wá lánàá nípa DNA, mo pè wọlé bọ̀, kò wọlé.
Wọlé lánàá yẹn.
Mo try lánàá yẹn láti rí bọ̀, kò wọlé. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nípa DNA yẹn ni wípé ṣẹ́ni tí wọ́n bá fẹ́ mú òkodoro DNA test yẹn, tó fẹ́ rí result tó wà positive, kó rọra dúró ní Nàìjíríà, kó ṣe jẹ́ẹ́jẹ́. Ṣẹ́rí àbọ̀rọ̀ máa travel out yẹn, òfo ni, òfo ọjọ́ kejì ọjà, nítorí nígbà tí bàbá Mohbad gan bá wà ń bẹ báyìí, tán rojú lẹ̀ báyìí, tán rí bọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ báyìí, ṣebí nǹkan tó bá mọ̀ ń pa ni. Ṣé medical line ni bàbá wà ní? Wọn ò ṣáà sí ní medical line. Tó bá pe é fún wọn ní yó, wọ́n máa gbà bẹ́ẹ̀ náà ni, torí nǹkan tó mọ̀ nípa ni. So even with him being there or even without him being there, nǹkan tó bá fẹ́ ṣe ni wọ́n máa ṣe. But tó bá wọn ra ṣe DNA yẹn ní Nàìjíríà bíbà, bóyá ọ̀dọ̀ Oríyọmí náà máa lọ ni, bóyá ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni wọ́n máa lọ ni, bóyá Very Dark Man ló máa bá wọn ṣe ni, tó ti ṣe, tó ṣe bí èèyàn odò èèyàn mẹ́ta síra wọn, tó gbogbo ẹ̀ tí result mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ nǹkan kan náà, tí Wùmí náà lọ ṣe tiẹ̀, tó bá tiẹ̀ wá mú ti tọ̀dọ̀ tiẹ̀ wá, at least tí result mẹ́ta fi lè jẹ́ nǹkan kan náà, àà kò ń gò ní ń gò ní nǹkan tó fẹ́ ṣe mọ́, wọ́n máa forgo side yẹn nìbọn. Nǹkan tó bá lè mú bàbá tó lọ ṣe ní abroad, ẹ má jẹ́ ń tàn yín, kò sí nǹkan kan o. Ẹ̀yin tá a bá ti sọ abẹ̀bẹ̀ sí ilẹ̀ ní ọ̀nà igba igba, ibi pẹlẹbẹ náà ló máa mú lélẹ̀. So nípa ọ̀rọ̀ DNA yẹn, kò jẹ́ bí ó ṣe jẹ́.
Ìyẹn nípa ti DNA tí a sọ lánàá yẹn.
Bẹ́ẹ̀ ni, kò jẹ́ bó ṣe, bẹ́ẹ̀ ni, kò jẹ́ bó ṣe jẹ́. Bọ̀ pé wọ́n fẹ́ ṣe kinní yẹn, and we are not even fighting against this DNA sef is family issue. Èmi ò rí nǹkan tó kàn wá public gan pa ẹ̀. Ikú tó pa Mohbad la fẹ́ mọ̀, òun la fẹ́ rí, kò ń ṣe DNA. Whether Mohbad ló lọ́mọ àbí kò lọ, ṣé ọmọ ok, ṣé pé ó lọ́mọ àbí kò lọ́mọ ló pa ni a fẹ́ mọ̀. Ikú tó pa gangan la fẹ́ mọ̀. Nǹkan tí wọ́n sọ yẹn, out of it, out of the line ni. So kọ́ má fi yẹn, kọ́ má fi máa distract wa. A fẹ́ mọ ikú tó pa ọmọ yẹn. Then bàbá Mohbad tán ní lọ́ọ̀yà ń ṣiṣẹ́ fáwọn, kọ́ má sọ pé lọ́ọ̀yà ń ṣiṣẹ́ fáwọn ọmọ, kọ́ wá dúró nídúró pé kí lọ́ọ̀yà ṣiṣẹ́ fún Mohbad.
Ok, pé instead àwọn kò ṣe fún Mohbad.
Ìyẹn làwa fẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni, kọ́ máa kí lọ́ọ̀yà, kí SAN má ṣiṣẹ́ fún wọn mọ́, kó ṣiṣẹ́ fún Mohbad. Nǹkan táwọn afẹ́ nìyẹn ń sìn láti mọ kú tó pa ọmọ yẹn. So submission tèmi nìyẹn sà.
Ẹ ṣeun Ẹ ṣeun olórí.
Ẹ ṣé gan ni sà.
Ah, ẹ wo, ẹja fún èèyàn méjì láàyè sí. Ṣé ẹ pa sọ fún yín pé Jímọ̀ Olóyin òun ni Jímọ̀ tì ní, Jímọ̀ Olóyin ni. Ọ̀rọ̀ tí olórí náà dẹ̀ sọ yẹn, ká má gbàgbé pé bí ó ṣe rí lápá ọ̀dọ̀ wọn òun náà ṣe sọ yẹn. Lọ́jú tiyín àti ní apá ọ̀dọ̀ tiyín, gbogbo ọ̀rọ̀ DNA, lọ́ọ̀yà ò ṣiṣẹ́, àwọn kan ní lọ́ọ̀yà ṣiṣẹ́. Bàbá Mohbad dẹ̀ sọ pé iṣẹ́ lọ́ọ̀yà o, wọ́n ló tẹ́ àwọn lọ́rùn. Ẹni pọ̀pọ̀lọpọ̀ yẹn tó ti padà sọ pé bàbá bẹ́ẹ̀ ṣe sọ́njò ní náà nìyẹn pé iṣẹ́ lọ́ọ̀yà tẹ́yìn lọ́rùn. Nígbẹ̀yìngbẹ̀yìn, ẹ̀yin náà lẹ́tún padà tó ń lé lọ́ọ̀yà yẹn náà. Apá abolókọ sí yín lọ́dọ̀ tí yín ó nìkan tá à ń gbé.
Hello sir.
Hello, ọmọ jagun láti Libya rèé.
Ìtẹ̀síwájú Alájì bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá àwọn ìbejì tó kì í gbọ́ràn bọ̀rọ̀.
Àwọn ìbejì.
Àwọn èèyàn lọ́dí màmá. Àwọn èèyàn lọ́dí màmá náà ni.
Àwọn àbejì yẹn, àmọ́ bàbá wọn o, lọ́lí màmá kan rí wọn he ni o.
Ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni bàbá wọn, ẹ má kẹ́ni òbí gbọ́, ẹ̀yin ni bàbá wọn.
Èmi kọ́ bàbá wọn.
Ẹ má kẹ́ni òbí gbọ́ o. Ẹ̀yin ni bàbá, ẹ̀yin àti mọ́mí o, ẹ̀yin àti lọ́dí màmá, ẹ̀yin ni bàbá wọn o.
Lọ́lí màmá náà rí ọ he ni, lọ́lí màmá náà rí ọ he títì ni.
Ẹ wọ́n ti like wọn jẹ yín lọ. Wọ́n ti like wọn jẹ yín lọ. Ẹ kò dé sí kọta lẹ́sìn. Tí kinní kan bá ṣe kinní kan, òwe àwọn Yorùbá ní kí ẹ yá gbà fọlọ́run náà ni bàbá. Ẹ gbà fọlọ́run àbí sùúrù, Ọlọ́run ti dá sí lágbádá, ẹ máa yan lọ, ẹ níyàn yàn kú yẹn lágbó Ọlọ́run.
Àmín.
Mo kí gbogbo lẹ́sà, mo kí gbogbo àwọn tó ti dá sétò, mo dẹ̀ fi àsìkò yìí kí Angel lọ́lí màmá ìyá láàánú mẹ̀kúnnù, wọn á máa lọ sókè o. Mo kí àkíkọ̀ bọ̀dà Táyé, mo dẹ̀ kí bọ̀dà Kẹ́hìndé Akẹ́hìndé gbẹ̀gbọ́n, mo kí àwọn náà.
Bẹ́ẹ̀.
Gbogbo ní pátápátá ni mo kí o. Ẹ kú ètò bàbá.
Tó ẹ bá wa dá sí i.
Mo tẹ̀ pé mo já wọlé ni. Ẹ wo bàbá, nǹkan tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ṣe rí ọ̀tọ̀rọ̀ kì í dé rẹ̀ kí a máa sọ òun. Tá bá rí ẹni tó máa ń fún bàbá Mohbad ní àmọ̀ràn, ikú tó pa Mohbad là ń béèrè láti bí abi nínú mọ́tì yẹn sì ó máa pé 2 years òun là ń wá. Díẹ̀ nìyẹn, èmi sì wò pé wọ́n sì ọkọ̀ àbádọ́ ẹ̀ náà kó jẹ́ kí ọkọ̀ ọmọ kú tó pa Mohbad. Àwọn tá a ní kí bàbá Mohbad kó jẹ́ kó arrest gbogbo petition, kó kọ petition pẹ̀lú wọn tàbí nǹkan. Ẹ wo iṣẹ́ tí federal man ń ṣe, a ti rí òkodo ọ̀rọ̀, a ti rí ibi tí à ń lọ nínú ọ̀rọ̀ yìí. Ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ yanjú àwọn yẹn náà. Díẹ̀ ọ̀tọ̀ nìyẹn, létà nìyẹn. Ká kọ́kọ́ yanjú gbogbo ikú tó pa Mohbad yẹn kan tá a mọ̀, because orí ìsìn yìí wọ́n ní yóò kí n lékun méjì kó pòfo, because ńgbà táwọn wá DNA sí, tí ó bá ṣe Mohbad ló ná ọmọ ńkọ́? Ṣé òkè tí ó bá ṣe Mohbad ló ná ọmọ, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Mohbad sọ ń gbà ẹ pé ẹ tí àwọn bá ṣe DNA, àwọn máa àlè ló pa Mohbad. Ẹ nǹkan tí èèyàn bá gbámú òun èèyàn máa fi ń wò pókè òtítọ́ ọ̀rọ̀ o. Eré sí àbá gbámú, èèyàn ò lè rí òtítọ́ ọ̀rọ̀ ńbẹ́ o. Evidence yẹn gan nìkan o, àwọn ọlọ́pàá ò lè torí ẹ̀ ṣiṣẹ́ wọn kan ní orí ẹ̀ o. Lẹ́yìn pé bóyá ikú tó pa Mohbad gangan là ń fi ẹ kọ́ àkọ́kọ́ arrest Àdúrà pẹ̀lú Dàrúṣà, àwọn tó súnmọ́ bàbá Mohbad kọ́kọ́ arrest wọn. Àwọn fàbọ̀ sí orí Wùnmí, bìkọ́ wọn lè kọ́kọ́ arrest Wùnmí. Ikú nǹkan tó pa Mohbad gangan là ń wá láti gbé tó wíyá bí 2 years nsìn tí a ti rí. Ẹ má ẹ̀kọ́ máa fi ọ̀rọ̀ díẹ̀ yẹn kó wa láyà jẹ náà. Ẹ kọ́kọ́ yanjú yẹn, ìyẹn ọgbọ́n la fẹ́ kọ́ ṣiṣẹ́ lórí ẹ̀ bàbá. Òbí náà tèmi nìyẹn o bàbá. Ẹ kú ètò bàbá.
Tó ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Èmi mọ̀ pé Mọ́rẹ̀mí Àjàsòrò Ìyá Èkìtì, a kì í pé ẹ káàbọ̀. Mo tiẹ̀ rí àwọn tó sọ pé àwọn kan ní wọn ṣe ṣe DNA yẹn gan ní court. Ó yẹ bẹ́ẹ̀ o.
Rárá o.
Àóye.
Ẹ mà jí wálé lè Níkẹ́.
Àjíwá náà, aago 4 ti lù mí nírọ̀lẹ́.
Àbí òórọ̀ pé èdè mi yé yín lè ní ni mò ń sọ.
Ah, èmi sọ ṣe àbí àmọ́ bóyá ọkọ̀ rẹ̀ ti mọ́ sáà ń sọ kankan tó kó sí mi lẹ́nu ni.
Ó kọ̀rẹ́ẹ̀tì.
Yéyé o, e òwúra o.
Aláàjì, mo kí yín o.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Èmi nìyẹn o. Láìkẹyọ ẹnìkan látòrí Big Lolly Mama. Mo kí yín o. Ìyá wa kejì náà. Oyè wọn yẹn.
Yèyé atáyé ṣe.
Yèyé atáyé ṣe. Mo kí yín o. Mo kí gbogbo ilé pápátá o. Mo kí Alhaji Abdullahi o. Mo ṣáà kí gbogbo ilé pápátá lápapọ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí gan ó kàn tẹ̀ só sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Iṣó ní kò ṣeé pọ́n láyọ̀ ní kò ṣeé tú dànù. Àti káwá justice fún Mohbad, àti pé kán ní mẹni tó ní Liam, gbogbo ẹ̀ ló jọ ṣiṣẹ́ pọ̀ mọ́ra wọn, torí olójú ò ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́. A máa rí justice fún Mohbad, gbogbo ẹ̀ náà la máa ṣe. Ó kàn jẹ́ pé six side six side six side tí bàbá Mohbad ń ṣe, òun ni ò jẹ́ kí òun ló jẹ́ kó ọ̀rọ̀ ìfẹ́ sún everybody. Nǹkan tó mọ múlá ọ̀rọ̀ nǹkan tó jẹ́ kọ̀rọ̀ DNA test wá mọ múlá yà gbogbo wọn báyìí, àti bàbá o àti Wùmí o, òun lọmọ ọmọ tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀.
Ok, bẹ́ẹ̀ ni.
Tó sọ pé òun rẹ́dí láti ṣe DNA.
Ok, ọmọ Jamaica.
Bẹ́ẹ̀ ni, tó lòun lóyún fún Mohbad, òun lára gbogbo wọn fi gbóná nìsín báyìí. Ẹ ilé tó dẹ̀ yẹ kí bàbá kọ bètì gan, ọmọ Jamaica yẹn ló yẹ kí bàbá kọ bètì láti dé wànú gan lẹ́kọ́ ti fojú mímu wọn pé ọmọ Wùmí ò kì í ṣe ọmọ Mohbad. Látòrí ìgbà tán ti lóyún Mohbad, tán ti lọ ṣe ìsọmọ lórúkọ, tán ti sọ pé kí bàbá mórúkọ ọmọ lẹ̀, tán ti gborúkọ ọmọ lọ́wọ́ ẹ̀ láti bí placenta. Ok, ẹ ṣe bí èèyàn kan níbo ni Wùmí gbé placenta ọmọ fún. Ṣé àbí òun fúnra ẹ̀ ló kúrò níbi tó bímọ sí tó lọ fúnra ẹ̀ rí ibi ọmọ yẹn mọ́lẹ̀ ni? Kí Wùmí kó jáde kó wá sọ ọ̀rọ̀ ọmọ tó jáde yẹn báyìí, òun ló yẹ kí bàbá Mohbad kó kọ ebètì, kọ́ ọmọ ẹ̀ kó má bàa kàkúrun, kó jẹ́ kẹ́nìyẹn ṣe DNA test.
Tó bá mọ̀ pé Mohbad ló ní ọmọ yẹn, kí Mohbad kó máa kó àkúrun. Eléyìí Liam tí bàbá tọkọ̀ tẹ̀ tí pariwo, ó lè ṣe DNA test fáwọn méjèèjì o. Eléyìí tó bá wà ń jọmọ Mohbad nínú wọn, wọ́n á mọ̀. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá wa sáà yẹn tó sọ pé boy kan jáde pé ó sọ̀rọ̀ pé àwọn 20 ló wà ń lé nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad. Ókè, ibo làwọn 20 yẹn wà? Bàbá ò pariwo kán arrest àwọn yẹn. Ẹ́ kọ̀ọ̀kan tí arrest Àdúrà náà, kán arrest Darosa. Àwọn yẹn láì wá máa kájọ wà ń lé ìgbà yẹn.
Àtìyàwó.
Ẹ́ wọ́n ní kéèyàn kó sára ẹ̀ ládàá, kó wò bó ṣe ń dùn yàn, kó tó lọ fi sáwọn ẹlẹ́kejì ẹ̀ wò. Bàbá ẹ̀ kọ́kọ́ ààrẹ ẹ̀ kọ́kọ́ ní ká bá yín ààrẹ ìsàdúrà. Àdúrà ọmọ tí yín ni, Darosa àbúrò ìyàwó yín ni, gbogbo wọn ló wà ń lé ìgbà tí Mohbad kú. Àdá ẹ̀ àwọn Gùrẹ́sì àti King White, bóyá 6 and 7 náà pa àwọn méjèèjì. Gùrẹ́sì náà dẹ̀ ló gbé Sanṣítù wá. Ó mì pé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ kanra wọn ni. Mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn, mo gbọ́ ọ̀rọ̀ yẹn ní prógráàmù kan láti ìjẹta ni mo ti gbọ́. Gbogbo ọ̀rọ̀ wọn gan, gbogbo ẹ̀kan tẹ̀ tí ó ti wá dogúrú gan bẹ́ẹ̀, ó ti wá dogúrú bẹ́ẹ̀ sẹ́ tẹ́lọ̀ kò tẹ̀ yé èèyàn mọ́. Bẹ́ẹ̀ tí bàbá bá dẹ̀ bí bàbá bá mọ̀ pé dandandandan lòún fẹ́ ṣe DNA test fún Liam, kó shine your face bí nǹkan tí mò ń sọ, kó torí wọ́n tún máa yí lágbo dànù ni. Àwọn tó wà lẹ́yìn Wùmí wọn ò sí mi. Ọ̀lẹ́dẹ̀ ní bàbá Mohbad lẹ́gbẹ́ wọn, ọ̀lẹ ní bàbá Mohbad lẹ́gbẹ́ wọn. Àwọn yẹn wọ́n gbọ́ ẹ̀yìn, wọ́n gbọ́ èrìkì, wọ́n mọ̀yàn lọ́tún, wọ́n mọ̀yàn lọ́sì. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn náà fọ̀rọ̀ bàbá Mohbad náà fi ń ṣe. Tó bàbá Mohbad bá mọ̀ pé lóòótọ́ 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 lòún fẹ́ ṣe DNA test Liam, kọ́ má bàa dà á lágbo dànù. A sì tún pariwo báyìí torí agídínú bàbá Mohbad gan tinú ẹ̀ ló ń ṣe. Wọ́n ní afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, wọ́n ní kì í tẹ́. Téèyàn bá lọ́gbọ́n kan, tó bá gbọ́gbọ́n ọwọ́ ọ̀tún mọ́, tó bá gbọ́gbọ́n ọwọ́ òsì, máa jẹ́ mẹ́ta. Bẹ́ẹ̀ tí bàbá Mohbad bá ti sọ pé ọgbọ́n nù nìkan lòún fẹ́ máa lò, ìṣìnà ló máa máa bá pàdé ní gbogbo ọ̀nà ẹ̀. Èmi ò ṣèpè o, bó ṣe rí nìyẹn lójú tèmi o.
Ọ̀rọ̀ lẹ́ ń sọ, níta ń sọ ni pé kán gba ìmọ̀ràn ẹni kán gba ìmọ̀ràn ẹlòmíì mọ́ tí wọ́n lẹ́ ń sọ.
Ọ̀rọ̀ tó ń sọ o. Ẹ̀hẹ́n, kán gba ìmọ̀ràn tí gbogbo èèyàn fún wọn, kán gbà á, kán lọ sọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kán lọ máa rá bàbá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kán máa kàn tẹ̀ torí pé wọ́n ti ṣu sága lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Alẹ́ran ara náà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á gbọ̀rọ̀ wọn rò. Gbogbo nǹkan tá à ń kó látàǹgbẹ̀ ní ẹ̀ yìí, ìsìlè ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ṣe fún bàbá Mohbad, tó jẹ́ pé àwọn tó ń tì í tì í tì í tì í tì í náà, àwọn ni ò jẹ́ kó gbọ́ràn sí màá yẹn lẹ́nu. Àti DNA test o, àti pathology o, gbogbo ẹ̀ ní màá yẹn fẹ́ ṣe, tó jẹ́ pé ìbàdí rí result tó dáa látọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àwọn tíìmù ẹ̀ tán, àwọn tíìmù ẹ̀ yìí ṣe náà ń jákulẹ̀. Kí bàbá Mohbad kó kàn tẹ̀ sọ́kọ̀ ọkùnrin, kó dúró pé Ọlọ́run, Ọlọ́run ló ní mí, Ọlọ́run ló ṣẹ̀dá mi, èmi nìkan lọ́lọ́run dá nígbà tọ́lọ́run dá. Ṣé tí ò bá rí àwọn wọ̀nyí lẹ́yìn ẹ̀, ṣé kò ní jà fún ọmọ ẹ̀ ni? Gbogbo àwọn tọ́jà ni wọ́n tì wọ́n àwọn tíìmù gan, iṣẹ́ gbogbo iṣẹ́ tó ń ṣe pàbó pàbó ní gbogbo ẹ̀ bọ́ sí àrí result gidi látọ̀dọ̀ wọn. Sọ bàbá Mohbad gan, ó ti fegò sórí òrùlé, ó ti sùn, ó ti tẹ́ ní tìkà. Ìka wà láàrin wọn. Ó dìgbà tó fúnra ẹ̀ bá ti yọra ẹ̀, kó yọra ẹ̀ kúrò láàrin wọn kó tó lè rọ̀nà lọ. Bódẹ̀ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat náà ní Ìbàdàn tá à ń pariwo náà ni kó gbé lọ, kó lọ máa rá bàbà lọ́dọ̀ Oríyọmí. Àwọn méjèèjì yẹn, wọ́n á gbọ̀rọ̀ ẹ̀ yẹ̀wò. Ọjọ́ tán bá dẹ̀ máa ṣe tán bá máa ṣe DNA test náà, bàbá Mohbad lè wà ń bẹ̀, Wùmí gan lè wà ń bẹ̀, kán ṣe lójú àwọn méjèèjì, kán ṣe lójú àwọn méjèèjì. Kò tẹ̀ nídìí pé wọ́n tún gba pé ẹnìkan gba dókítà ọ̀tọ̀, pé bàbá ń gba dókítà ọ̀tọ̀, pé Wùmí ń gba dókítà ọ̀tọ̀. Tán bá ti gba dókítà ọ̀tọ̀ọ̀tọ̀, argument náà tún máa wá.
Ó tún máa wáyé lórí ẹ̀. Kọ́ kúkú ṣe níbì kan bẹ́ẹ̀ káwọn méjèèjì wà ń bẹ̀. Bó ṣe rí nìyẹn o, Aláàjì. Tèmi, ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ dá sí nìyẹn.
Ó ga o, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ikú tó pa Mohbad náà, òun náà láti ń wá káàkiri o.
Kódà ó lágbára, ó lágbára, àfikọ́ ló máa wà.
Ọlọ́run kó bá wa wá. Torí ikú tó pa Mohbad yẹn bẹ́ẹ̀, ó jẹ gbogbo wa lógún ju gbogbo ọ̀rọ̀ DNA test wọn tán bá káàkiri. Àìṣe DNA test, wọ́n ti mọ̀. Ó kàn jẹ́ pé nǹkan Mohbad tí Wùmí tó ti ràgàbò mọ́lẹ̀, òun là ń fẹ́ kí kán bá wa gbà kúrò lọ́wọ́ ẹ̀. Òun ló tún lè jẹ́ ká sọ̀rọ̀ nípa DNA test, because tá a bá ṣe DNA test yẹn, kán mẹni tó lọ́mọ, Wùmí kàn máa jẹ́, ó máa jẹ ogún Mohbad, ó máa jẹ́ mọ́lẹ̀ ni. Torí ẹ tí ò bá sì ti pé ká mọ òkodoro ẹ̀kọ́ ti fojú mímu mọ̀ pé ọ̀hàn pé kì í ṣe Mohbad ló lọ́mọ. Ókè, láti ọjọ́ láti bá ọdún 2 náà ti pariwo kí Wùmí kó lọ ṣe DNA test, tó jẹ́ pé ó fè ní dè ní ó fọ̀ láńdọ̀la. Wọ́n tún fìgbà kan ṣe pé wọn ò ní ṣe DNA lé ní, wọn ò ní ṣe lọ́la, wọn ò ní ṣe lọ́túnla. Kí ló wá rí ní rúbà tó fi wá wọ́? Kí ló wá rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́ báyìí, tó ṣẹ̀ wá sọ pé òun ti ṣe tán láti ṣe DNA test torí pé ọmọ Jamaica yẹn ó ti jáde síta? Òótọ́ ló máa lékè rọ̀. Bó pẹ́ bóyá, òótọ́ ló máa lékè rọ̀.
Òótọ́ ni. Òótọ́ ló máa lékè.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe rí nìyẹn. Aláàjẹ, má bètò bọ̀.
Ẹ ṣeun, Mọ́rímí Àjàṣòro. Tó ẹ̀yin èèyàn, ẹ rí i pé Miss Fọláṣadé láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àwọn èèyàn wọn dákẹ́ o, wọn ọ̀rọ̀ Jésù kọ́. Ẹ dákun, ẹ mọ́ send ọ̀rọ̀ Jésù mọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò mọ̀ sọ̀rọ̀ kẹ́ mọ́ send tí ò bá jẹ́ mítò. Ìtọ́fà tí mi ṣe fẹ́ ṣí fídíò ẹlòmíì wò nìyẹn o. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé tẹ́ bá send fídíò mi ò kí ń yẹ̀ wò, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ àwọn tó jẹ́ pé fídíò tí ò bá jẹ mọ́ program kán má máa send ẹ̀ sí wa mọ́. Fídíò tí ò bá ti jẹ mọ́ program, ẹ má máa send ẹ̀ sí wa mọ́, so that kò ní kó bá ẹlòmíì tó fẹ́ send fídíò gidi. Ẹ jọ̀ọ́, fídíò tẹ́ bá ti rí pé kò jẹ mọ́ nǹkan tá à ń ṣe, ẹ má wulẹ̀ send ẹ̀ sí wa. Ẹ jọ̀ọ́, àfọlọ́ǹbẹ̀ yìí wà very important. Mò ń bẹ gbogbo ẹ̀yin tó yẹ pé fídíò tẹ́ máa send yẹn kò kàn wá, fídíò bí kẹ́ send fídíò ìsọjí chọ́ọ̀chì yín kankan yẹn. Hello.
Good morning, sir. Abiko, good afternoon.
Ẹ káàbọ̀ sórí ètò, àǹtí Mọ̀dínà.
Yes, sir. How's everything?
Ẹ kú Jímọ̀ ìní, ẹ láwa nìyẹn.
Yes. Àwa nìyẹn.
Mummy ńkọ́? Ẹni wọ́n wà?
Fine, sir. Wọ́n wà, sir. Alhamdulillah.
Tó ọyẹ, bá wa dá sí, ẹ bá wa dá sí.
Okay, one, I just want to say something real quick. I just want to say I love you so much. Like, you're so funny. Every time I hear you talk, I'm always laughing because
Ẹ sọ Yorùbá, àǹtí Mọ̀dínà, Yorùbá kan, ìṣẹ́jú kan.
Oh my God.
Ọ̀ya ọ̀ya, ibẹ̀ tí máa ń sọ ọ́ nà ó, ẹ máa ń try.
Okay, Ìyá Èkìtì, mo like yín gan o, because every time tẹ́ bá ti wá sí ètò, ó máa ń funny gan, inú mi kàn máa ń dùn ni because ó máa ń funny, ó kàn máa ń sọ a lot of funny stuff that tó máa ń yẹ kí n laugh. So so and yes, and Lolly Mama.
Ọ̀rọ̀ yẹn Èkìtì máa ń fọ́
So I just want to say thank you, ma. Thank you for everything. So me, I'm not going to call you Lolly Mama. I will call you Big Rich Mama.
Ah, ọkọ̀ àrí, níbo la wa tó já sí lọ́sàn-án ìtorí Ọlọ́run? Níbo la tó já sí lọ́sàn?
She's the Big Rich Mama for QH Radio.
Níbo la wa tó já sí lọ́sàn-án ìtorí Ọlọ́run? Àǹtí Mọ̀dínà, ẹ̀yin náà tó ti mọ́kọ̀ ọkọ̀ eléyìí.
So
Ọ̀gá.
Yes, Big Rich Mama.
Ok.
So, okay, sir. So now I want to say that one, this thing can share rocket science, and like, is it was it Ayekoto that caught earlier? Mr. Ayekoto is one that caught earlier, right?
Mr.
The first person talk me.
Ayekoto. Mr. Ayekoto nìyẹn, bẹ́ẹ̀, Mr.
Okay.
Ayekoto nìyẹn.
All right, how you doing, my friend? So, Mr. Ayekoto, how you doing? How's Jima? I hope everything's okay with you and everybody in the family.
Wọ́n ti ẹ̀ lọ Jímọ̀ lé ní wọ́n làwọn sùn lọ. Wọ́n lọ Jímọ̀ lé.
I know you said you forgot that you fell asleep. So, mo fẹ́ sọ ní pé one, from what Mr. Ayekoto said is right. Mr. I mean, Baba Mohbad is very naive. He doesn't know anything, so he needs to get a better training of what you're saying.
One, this thing is not a rocket science. The first people, they've been, I mean, it's the same thing I saw for the past almost 2 years now. And it's like nothing's going to change. We're going to keep saying the same thing. The only thing, pé tó bá fẹ́ listen, wọ́n máa listen sí wa. But at this point, one make a decision on his own feelings. But he's not doing it on Mohbad's, even though, yes, he's dead, but his soul is not resting because he didn't kò tí gba judgment tó yẹ kó gbà for the past 2 years. Yes, it can take longer, but still, wọn jẹ́ kí ọ̀rọ̀ yìí lọ sí anywhere, kò tẹ̀ lọ sí halfway. Ká tó sọ pé ó máa lọ sí 75%. Kò tẹ̀ tí lọ sí 25%. Ṣé you get? One, Adura is your number one suspect, I mean, suspect. Let's take out Wunmi. Beside Wunmi being his fiance, because I'm not going to call her his wife because she's not married to him yet. Beside Wunmi, Adura is his blood. Only number one suspect, tó yẹ kó mú, because he was there and he was aware only exactly what happened that day and what's going on, but he refused to talk. And Blessing, òun náà máa mọ some stuff tóun náà fi fẹ́ sọ, because báwo ló ṣe mọ̀ pé ó kú for her to call the father? She was told that he died, right? Why Adura did not call his own father? Tó yẹ pé Blessing tí ó sì ń bẹ̀, well, according to what they said, òun ló wá pe daddy wọn ní pé, "Oh, Mohbad is dead," and they lie again and talk about he's just resting, he's better. That's number one suspect, right? I mean, suspicious right there. Number two, they went to go collect the what is it? The death, I mean, death certificate behind the father's back. First of all, Wunmi does not have no right to, they don't have no right to give Wunmi a death certificate because she is not legally married to him. She's his baby's, well, I'm not going to say his baby's mother because we don't know if that child do belong to Mohbad. But she's his, quote unquote, baby's mother. So she didn't have no right to collect anything. I mean, it's supposed to be his father or his mother that's supposed to collect it. And they give it to him. They give it to her. I mean, sorry. That's number two. And now, San, we call you, you're supposed to be a SAN. A SAN is a powerful word. You're just not a regular lawyer. You are SAN, S-A-N. You are SAN, a big SAN. What are you really doing? It's almost 2 years that we understand that the first year you didn't really do nothing because you wasn't the person that's in charge as being the lawyer. But for the next year, almost it's going to be 2 years in like by next week. Is it going to be the 11th or the 12th that he died? What are you doing? We're supposed to get somewhere already, but there's nothing going on. We didn't get nowhere yet. Like, we don't even see any work being done. Okay, there's something started being done, but now it's like you're not nonchalant about it anymore. You're just slowing down. It's like maybe it's like you don't care anymore. So what's going on? We need to hear positive answers. Now it's because of VDM. Should we make VDM the lawyer then? Because VDM is bringing out proofs, he's bringing out some, he's doing some actions about what's going on right now. Maybe we should just turn VDM to be the lawyer and let him dig out all the other evidence that we can use against these people. So they should just drop the real lawyer or the SAN or whatever they call themselves in that country and use VDM to just dig out the whole case for us. Because honestly, I'm starting to get tired. It's like every time now, even my own husband be like, "Ah, what is your own business with this Mohbad case?" I said, I be trying to mind his business. But I don't know. Honestly, I'm not the only one. We all getting tired because it's like our patient is not patienting anymore. We don't have no more patient. We need to start getting answers right now. That's just my own contribution. Thank you.
Ẹ ṣeun àti mọ̀dínà o. Ẹ ṣe gan ni. Táwọn èèyàn bá ní bó ṣe ń dùn wọ́n tó ló náà ṣe máa sọ̀rọ̀. Ẹ wo ẹlòmíà fẹ́ rò pé ṣóun àwa bẹ́ orí. Ẹ já wo èèyàn bíi méjì sí i kó tó di pé bóyá a máa lọ. Èmi mọ̀ pé justice yẹn sìn ó kù bí ọjọ́ 7, one week, kí ọ̀rọ̀ Mohbad pé ọdún 2. Ó mà ti súnmọ́. Ẹ ló mà.
Hello, Alhaji, ẹ kú ètò sà.
Sáànù wa, ẹ káàbọ̀ sórí ètò máa o.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ bá wa gbé ìwé òfin jáde kẹjẹ àwọn tó fi sọ o.
Mo bá yín lẹ́nu ẹ̀ ni mo dẹ̀ rí i pé àwọn èèyàn wọ́n ń para bí àṣà àwọn ará Èkó.
Àwọn bí ẹni bí àṣà àwọn ará Èkó.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ náà, tá a bá ní ká dákẹ́, èmi ò mọ nǹkan tó tí ò jẹ́ ká lójú oorun lórí ọ̀rọ̀ Mohbad. Mi ò jẹ́ ká gbé lójú oorun, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó yẹ pé bó ṣe pẹ́ tó bá ṣe ń sọ pé ó ń sún wa, tẹ bá sọ pé jẹ́ tiẹ̀ lọ ṣe nǹkan míì, nǹkan yẹn á tún fà yín padà.
Bẹ́ẹ̀ni.
Pé àìsí lè dákẹ́, ká tún sì tẹ̀síwájú. Ọlọ́run ni, kì í ṣe pé agbára wa. Tó bá yẹ pé nípa agbára wa ni, a ti mójú kúrò nínú ẹ̀. Aláàjì, mi ní parọ́ fún yín o, àwọn èèyàn ń go through a lot o. People are going through a lot tó jẹ́ pé àwọn èèyàn ń pa mọ́ra, tó wá fi tiwọn sílẹ̀ ní táwọn ń go through, tó wá fi ń dá sọ̀rọ̀ Mohbad. Ìyẹn ló ń pa mí lẹ́kún pé bí ìlú ṣe rí, tó jẹ́ pé àti mú ọwọ́ dẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ní ebi ń pa. Aláàjì, àfi tá a bá fẹ́ parọ́.
Àfi tá a bá fẹ́ parọ́.
Ebi wà ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni. Ṣé ẹni tó bá jẹun sínú kọ́ ló máa sọ pé ní àìsàn ò ní bẹ̀ wò? But ìgbà tí oúnjẹ ò bá sínú, èèyàn máa look haggard, èèyàn ò ní lè think straight. Ọlọ́run má jẹ́ ká rógun depression, má jẹ́ arógun hypertension. Even tó fi mọ́ àgbàlagbà, tágbàlagbà bá tiẹ̀ lè rọ́nú, ṣáwọn ọmọdé lè rọ́nú ni? Ẹ wá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹlòmíì, business ò lọ déédéé lórí bí pé bí gbogbo ọ̀wọ́n gógó ọjà ṣe rí. Ẹlòmíì, nǹkan ń ṣe lágọ̀ọ́ ara tí ò lè sọ síta. Pẹ̀lú ẹ̀, àwọn tí mò ń sọ yìí, Aláàjì, wọ́n tún pa tí wọ́n mọ́ra, wọ́n tún fi ń jà fún justice fún Mohbad. Ẹ wo gbogbo ìgbésẹ̀ tí Yomi Fábíyì gbé pẹ̀lú àwọn abiyamọ tó lọ ń sùn sórí grass nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì. Aláàjì, ẹ jẹ́ ká wò ó.
Ọ̀rọ̀ ńlá.
Ẹ jẹ́ ká wò ó náà. Ṣé àwọn yẹn ò níṣẹ́ ni? Ṣé ṣá àwọn tó lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ títì yẹn, ṣá fẹ́ sọ pé wọn ò níṣẹ́ wọn ni? Ṣé wọn ò lẹ́bí? Ṣé wọn ò lára ni?
Àbí sáfẹ́ ni wọ́n nílé ni?
Àbí a fẹ́ sọ pé wọn ò nílé ni? Tó fi bá wọn bá lé ilé ṣe bí wọ́n sọ pé member wa kan náà lọ jókòó síbẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni, Ẹnjìníà Abdul.
Then the same thing náà ni látọ̀dọ̀ àwọn olórí ẹbí, bó ṣe ń fara ṣe náà, fowó ṣe náà, ṣe gbogbo ẹ̀. Aláàjì, láì ṣàwọn náà bí Mohbad. Ṣé gbogbo ilé iṣẹ́ eléyìí gan, ṣé kò tó rònú fún yàn ni? Ṣé eléyìí ò pààyàn lẹ́kún lórí ọ̀rọ̀ Mohbad ni? And bàbá Mohbad dẹ̀ ń gbọ́ wa. Àwọn tó jẹ́ tó ń tì wọ́n lẹ́yìn, tó wà lẹ́yìn wọn, tó ń sọ pé kó máa jó lọ ńgbà táwọn other people, àwọn abiyamọ kan rí òótọ́, tó ń pè wọ́n níjà sí, tó jẹ́ pé àfẹ̀mí àfẹ̀mí òun ló bá wa débi tá a dé lórí ọ̀rọ̀ Mohbad, pé àfi dandan tọ́rọ̀ bá ti wá láti pa wọn, táwọn ẹlòmíì bá ń sọ̀rọ̀ kò wọ̀ wọ́n létí. And these are the same set of people tó máa sọ pé ó dẹ́kun, àwọn náà máa padà wá, náà máa sọ pé ó dé òkú mọ́. Ẹ̀yin tẹ́ ń fi gbáyà sọ̀yà, tẹ́ ń sọ pé ẹ ti rí SAN, ẹ ti rí SAN, SAN náà lẹ ti bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè yìí náà.
Àbí o.
Náà lẹ ti sọ pé wọ́n scam yìí náà. Gbogbo àwọn tẹ́ ẹ sọ pé wọ́n lè ṣe, wọ́n lè ṣe, àwọn náà lẹ ti fojú wọn gbolẹ̀ yìí náà. And àwọn èèyàn tó dẹ̀ tún rí tó ń rí nǹkan wípé ojú ṣùnùkùn lèèyàn fi ń wo nǹkan, à ń wo nǹkan sọ́tún, à ń wò sósì ni, tó dẹ̀ ń pè yín sákìyèsí tẹ ní lá, tó bá ti sọ nǹkan tí ò bá ti yín mu, ẹ gbé wọn síta, ẹ bẹ̀rẹ̀ sí ní wọ̀n wọ́n lépè, ẹ gbé bí wọn síta, ẹ gbé ìyá wọn síta. Ẹ̀yin ilẹ̀ dẹ̀ wá tún wá padà sáà tẹ sọ pé lè ṣe, òun lẹ tún wá sọ pé kò lè ṣe yìí mọ́, òun lẹ sọ pé ẹ̀ ní trust, ẹ̀ ní faith inú ẹ̀ mọ́. Where were you when people were calling you to attention? Ẹ ṣàgbọ́n nǹkan tí Lọ́lí Màmá sọ. Where were you? Tẹ wá sọ àwọn tó kù, tẹ sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe. Àwọn èèyàn dáwọ́ fún purpose nǹkan. Alhaji, ẹ jọ̀ọ́, Alhaji, I want to ask a question, and gbogbo àwọn tó bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, just let me know. Kò sẹ́ni kankan tó ń gbọ́ tán. I'm not a perfect person, but inú tèmi máa ń dùn tí n bá rẹ́ni pè mí ṣàkíyèsí, because ọgbọ́n kò kọ ìmọ̀, ìmọ̀ ò dẹ̀ kọ ọgbọ́n.
Ọ̀dọ̀ ọgbọ́n ò dẹ̀ pín síbì kan.
Kò dẹ̀ pín síbì kan, ó fẹ́ ìmọ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ràn yàn ló máa ń pèèyàn ṣàkíyèsí pé mo rí kinní, mo ń pè yín ṣàkíyèsí. Kì í ṣe níjà. Ìtara ń gbà míì tá a bá ń sọ̀rọ̀ ló fi ń dàbí pé ohun táwọn ẹlòmíì ń pè ó lè má bá wa lára mu, but ìfẹ́ ń gbà míì, ó máa ń jẹ́ káwọn èèyàn ń gbà míì kan tó fẹ́ ṣìwàwù lọ́la pé bí mo ṣe nífẹ̀ẹ́ lágbájá báyìí sí, nǹkan tó ṣe kò tẹ́ mi lọ́rùn.
Àní tẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ràn wa, Aláàjì. Question tí mo kọ́kọ́ fẹ́ béèrè yẹn, Aláàjì, ẹ jọ pé ṣé tó bá jẹ́ pé bàbá Mohbad tí àwọn èèyàn ò dáwó, because tọ́rọ̀ bá débẹ̀, jẹ́ ká sọ, tí Ìyá Èkìtì bá ń sọ̀rọ̀, lóòótọ́ ọ̀rọ̀ tó ń sọ fún wa, ọ̀rọ̀ gidi ni, ó dẹ̀ tún ṣe wá ní therapy, because tó bó ṣe ń gbóná lára tí wọn náà ṣe máa sọ, bọ̀tọ̀ ọ̀nà tó máa gbégbà fi sọ, táwọn àgbọn tí ó ń gbóná lára tá bá fẹ́ padà wá sórí ètò, á tún calm down dé Ìyá Èkìtì, ohun tó tiẹ̀ tún sọ yìí, ó tún ti fún mi ní relief.
Apáyàn lẹ́rìn-ín.
Nǹkan tó ń sọ apáyàn lẹ́rìn, ẹ̀rìn ẹ̀rín yẹn á tún ká wọ́n ti fi mú yín wálẹ̀, àwọn ò dẹ̀ mọ̀. Now, question ti fẹ́ béèrè, Aláàjì, ni pé ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé bàbá Mohbad ni wọ́n ní owó, kọ́lọ̀ ń kẹ́ wọn, kó gẹ̀ wọ́n, wọ́n wá wà ní position wípé àwọn náà gba lọ́ọ̀yà fúnra wọn, Aláàjì, ṣé lọ́ọ̀yà tó gbà yẹn, irú step tó gbé yìí, wọ́n sọ pé ó tẹ́ wọn lọ́rùn?
Àmín.
Ẹ jẹ́, Aláàjì, let's ask a frank, ká béèrè candid question.
Pé tó bá yẹ pé àwọn ní, tó bá yẹ pé àwọn náà lówó yẹn gangan tán mú lápò wọn lè ń sọ.
Exactly, yes. Ṣé wọ́n máa dúró pé ìgbésẹ̀ tí lọ́ọ̀yà yìí ń gbé yìí ó tẹ́ àwọn lọ́rùn?
Ọ̀rọ̀ ńlá nìyẹn wọ́n mi o.
Ṣé wọ́n máa dúró wípé, yà, Aláàjì, ṣé wọ́n máa dúró wípé nígbà tí wọ́n lọ sí court, coroner tó sọ pé wọ́n fà ti find tẹ torí ẹ̀ gba lọ́ọ̀yà, kìdí ń ṣe pé ọ̀fẹ́ ni lọ́ọ̀yà ló ń ṣiṣẹ́ yìí fún yín, ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ ń lọ lójoojúmọ́, tí ẹ̀ dẹ̀ sọ, at least kéèyàn tó gba lọ́ọ̀yà, Aláàjì, tí nǹkan téèyàn bá ní case, tẹ lọ employ service of a lawyer, lọ́ọ̀yà bí yín léèrè pé irú case wo lẹ gbé wá fún mi. Ẹ̀yin fúnra yín kan tó gbé ẹjọ́ yẹn dé court, lọ́ọ̀yà ti sit yín dáhùn, á ti bí yín léèrè, á ti ṣe ìwádìí kankan. Ṣé nígbà tó ń bá lọ́ọ̀yà jókòó àtàwọn lọ́ọ̀yà tó ti gbà tẹ́lẹ̀ àti bàbá SAN, ṣé wọn ò ṣàlàyé gbogbo nǹkan tó mọ̀ fún SAN ni? Ẹ jọ̀ọ́, ibi tí n bá gbé ti ṣe, ẹ jọ̀ọ́, ẹ pè mí padà, Aláàjì.
Ó yé mi, ó yé mi.
Because lójú tèmi, bí èmi ṣe rí lọ́kàn mi nìyẹn pé mo gbẹ́jọ́ lọ fún lọ́ọ̀yà ẹni tá a tún pè ní SAN, ṣé lọ́ọ̀yà ò ní interrogate mi pé irú ẹjọ́ tí mo gbé wá yìí, kí n fáwọn ní idea bí nǹkan ṣe ń lọ lórí ẹ̀, kí ni mo mọ̀ nípa ẹ̀? Tẹ wá jókòó, tẹ ṣàlàyé fún àwọn lọ́ọ̀yà àti SAN tẹ ti gbà pé ọmọ yín lẹ ti torí ẹ̀ fẹ́ gba justice, lẹ fi ti torí ẹ̀ gbà wọ́n. Kẹ wá sọ pé yín pàápàá ẹ wà, you are a witness because you went there that day, wọn ò dẹ̀ tí ì lọ sin ọmọ yẹn. Kẹ̀dẹ̀ tó débẹ̀, wọ́n pè yín, ìyàwó tó bí ọmọ yìí fún yín ló pè yín, ìyá ọmọ yín ló pè yín, ló ní ọmọ wà ní critical situation. Ìkíní ẹ níbi tẹ́ ẹ dúró sí, tẹ́ ẹ sọ pé kẹ́ ẹ ti pàdé, wọ́n gorí ọ̀kadà kọjá, wọn ọ̀wẹ̀gbẹ́ yín, ọ̀tọ̀ lẹ́ńtẹ́ rí lórí ọ̀kadà. Ọpẹ́lọpẹ́ pé ẹ pàdé wọn níbi tẹ́ ẹ ti fọwọ́ boat. Ẹ dẹ̀ ń lọ nìyẹn, àwọn ni wọ́n, ọ̀tọ̀ làwọn tó ń bá wọn sọ̀rọ̀. Ẹ dé Ọ̀sápá London, ẹ nígbà tẹ́ ẹ débẹ̀, tẹ́ ń béèrè pé apá àbò lọ́sítù wà, wọ́n sọ pé wọ́n ti gbádùn, kẹ́ padà. Ẹ wá padà, ẹlẹ́mìí sọ fún yín pé kẹ́ má padà. Ẹ̀mí tó sọ fún yín tó darí yín tẹ́ fi délé, tẹ́ wá rí pool of blood, duvet tó fún pool of blood, tẹ́ tí wọ́n wá sọ pé kẹ́ máa bọ̀ ń sàlẹ̀, tẹ́ wá dé sàlẹ̀, tẹ́ ní ẹ̀rí ọmọ lábẹ́ step, wọ́n ti embalm, wọ́n ti fòwú sí nímú, wọ́n ti di létí. Aláàjì, ṣé wọ́n sọ, wọ́n bá lọ́ọ̀yà, wọ́n sọ gbogbo story tó ń sọ fún wa, wọ́n sọ fún lọ́ọ̀yà ni? Ṣé wọ́n sọ fún SAN ni?
Wọ́n máa sọ fún wọn, wọ́n máa sọ fún wọn.
So lọ́wọ́ wọ́n sọ fún SAN, ìgbésẹ̀ wo, ibo ni SAN ti wá dúró lé lórí when they get to the law court, tí ẹ dẹ̀ mọ gbogbo àwọn, yàtọ̀ sáwọn information tí a ṣẹ̀ ń gbọ́ later on, but èyí tó ṣojú ní wípé ok, nǹkan báyìí ni ìgbà tẹ́ fẹ́ tẹ́ dé junction yẹn, wọ́n ní kẹ́ padà. That alone, Alhaji, that alone can resolve the case. And more so, bàbá Mohbad, ẹ̀yin ni bàbá ọmọ yìí, pé wọ́n pè yín lọ́nà, màmá ẹ̀ ló pè yín lọ́nà, ẹ wá dé stage, wọ́n wá ń bá màmá sọ̀rọ̀, ẹ wá já fóònù gbà, wọ́n wá sọ pé ọmọ tá ẹ sọ pé tó sì torí ẹ̀ ránṣẹ́ pàjáwìrì pè yín ìpè ìjáyà, wọ́n wá ló ti gbádùn pé kẹ́ padà, ẹ wá padà, ẹ wá débẹ̀. Ìgbà tẹ́ débẹ̀ tán, ẹ wá rí i pé ọmọ ti kú, ẹgbẹ́jẹ̀ nílé ọmọ, ẹ bá ọmọ tó sọ pé ó ti gbádùn. Aláàjì, right there and then, even kan tó dé lọ́kọ̀ tó yẹ kó swing into action ni, ó yẹ kó dọ́dọ̀ ọlọ́pàá ni.
Ọlọ́pàá kọ́ àwọn ọlọ́pàá kọ́ gbà yín nígbọ̀wọ́. Nǹkan báyìí ni case báyìí ni. Bọ̀kẹ́ tó dé kóòtù, nǹkan báyìí lẹ fẹ́. Àwọn tó sọ fún yín wípé kẹ́ padà, tẹ́ ẹ̀ dẹ̀ padà, tẹ́ délé, tẹ́ bókù ọmọ, ẹ fẹ́ kó ló bá yín gbé wọn. Tóòtọ́ ọ̀rọ̀ bá débẹ̀, ẹ jẹ́ ká sọ, Aláàjì. We are not saying, ah, sọ pé kò sígbà tẹ́ ẹ̀ ní mọ ẹni tó bí Liam tó bá dẹ̀ di tó bá dàgbà.
Ṣùgbọ́n tẹ́ ń sọ ni pé ikú tó pa Mohbad yẹn gan wà important ju DNA lọ lẹ́ ń sọ yẹn.
Ọmọ bàbá ẹ̀. It's more important, Alhaji, tí wọ́n bá mọ ohun tí ó pa Mohbad, á ṣorókùnfà bí Mohbad ló ní Liam àbọ̀ nǹkan. Èèyàn lè jogún mọ́yàn, Alhaji. Ìgbà tó ti yẹ kó ti fight, even when Mohbad was alive, kó ti fight ọ̀rọ̀ DNA Mohbad, they did not. Mohbad was alive nígbà tó sọ fún yín pé kẹ́ wá gba placenta, tẹ́ tún sọ pé wọ́n tún yí òun padà, wọ́n ní kẹ́ wá máa gbà mọ́. At that point ló yẹ kẹ́ ti fi fruit yín lélẹ̀, even kan tó lọ ṣèkó mọ́ pé Mohbad, jẹ́ kí n rí ẹ, mú mi dọ́dọ̀ ẹni tí ẹ gbé placenta fún, mo fẹ́ mọ̀. Ìgbà yẹn ló yẹ kẹ́ ti fún ìjà ti DNA. I mean, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ara ti fún yín adá Aláàjì, kì í ṣe ṣẹ́rí. I hate to say this, bí mo ṣe nígbàgbọ́ nínú Ọlọ́run tó, there are certain things tó jẹ́ pé a gbọ́dọ̀ máa sọ pé ọ̀rọ̀ faith, ọ̀rọ̀ religion àbọ̀rọ̀ gbàgbọ́. Ó ní kì í ṣe gbogbo àwọn tó pè mí ní Olúwa Olúwa ní òwò ọjọba òun ní sọ pé bàbá Mohbad ò gbàgbọ́, but faith ọ̀tọ̀, discretion ọ̀tọ̀, nǹkan tó yẹ kéèyàn lo common sense fún ọ̀tọ̀. At that point wọ́n sọ pé ohun tẹ́ ti sọ pé ẹ̀ ń dúró fún tọ́níkẹ́ máa gbà, ó yẹ kẹ́ swing into action ni pé Mohbad, mo fẹ́ rí ẹ, mú mi dọ́dọ̀ ẹ̀ tó wá gba placenta. When Mohbad was alive, that issue would have been resolved. Tí Mohbad bá kọ̀, tó bá sọ pé tó bá tiẹ̀ ń mú Mohbad, tó ń ṣe Mohbad, tó ń de ọmọ yẹn mọ́lẹ̀ diabolically, wọn lè jẹ yín mọ́lẹ̀ náà. Ẹ bá ti ké gbàǹjarè síta pé ẹ gbà mí, mi mọ́ bí tó ń gbé ti ń ṣerú ẹ̀. Tẹ̀tí reason tó kọ́kọ́ ṣe fún yín nígbà tẹ́ lọ sí ọpẹ́ lọ ṣe introduction lẹ́lọ ni wọ́n sọ di engagement mọ́ yín lọ́wọ́. But right now, ibi tá a bá dé ń sìn, Alhaji, kí ló pa ọmọ yẹn ni? We have to go and rest. Kí ló pa Mohbad ni? Evidences flying here and there tó fi parí coroner, wọn lọ kọ recommendation. SAN wá sọ pé yẹn pé thesis ni magistrate kọ. What kind of a thesis is that? Ṣé project náà ṣe ni? Tó bá dẹ̀ ń ṣe project, irú kí ni conclusion? How do they arrive at their conclusion nígbà tí so many evidences is lying out there? Alhaji, ṣé common sense ò demand pé ẹni tẹ́ ẹ sọ wípé ó wà ní critical situation lẹ́yìn tí bàbá Mohbad tó débẹ̀, kó tó pè wọ́n, kó tó débẹ̀, tẹ́ ní pé kó lọ pe nọ́ọ̀sì? Alhaji, common sense demand nọ́ọ̀sì tí ò gbé Nàìjíríà. Ẹ rí nọ́ọ̀sì ní the whole of Lekki. Kẹ́tó dé Lekki, ó láwọn city ní àbá ìtẹ̀mádé. Kẹ́tó dé Lekki, ẹ kúrò Lekki, ẹ dé toll gate ibi tán, ẹ dé bíi Márọ̀kán now, around Márọ̀kán níbi mobile ẹ ní kínní. Alhaji, local government tí ọ̀sán wà ń bẹ̀ yẹn, and in each local government wọ́n ní public health. Ẹ gbé ọmọ yìí lọ síbẹ̀, kábà máa sọ pé torí owó ni. Àwọn tó gbà wọ́n béèrè wípé, why do you have to call a nurse from afar? Why? Ṣé gbogbo wọn lágọ̀ọ́ ni, Alhaji? Tí ò bá sí nǹkan míì bẹ́ẹ̀, case Mohbad kì í ṣe nǹkan tó yẹ kó gbé wa débi tá a dé yìí. Kò yẹ kó di nǹkan tá a máa pẹ́ lórí ẹ̀fọn. Ṣé àwọn lọ́yà òbí wọn ò proof wípé why do you have to request for a nurse that is not in that vicinity láti Lẹ́kí lọ sí Kútọ́nù? Àbá ẹ̀jẹ̀ torí àti sùn. Lẹ́yìn ìyẹn ni lọ́yà tún ní driver tún wá jáde, àwọn tó pè wá last tó wá witness, tí lọ́yà sọ wípé àwọn mẹ́ta jáde. Ṣé àjẹtí ríbi tí Wùmí náà ti sọ pé Rider, Darosha àti DJ Bami, and they did not swing into action. They did not recall this girl pé àwọn mẹ́ta yẹn àwọn fẹ́ rí wọn.
As long as you are still fighting for this, and this same SAN ló sọ fún wa tí èmi fetí mi gbọ́ after one of their coroner inquest tó lọ wípé it's of high magnitude public interest. So if you know that àwọn public wọ́n ní stake nínú case yìí, why are you treating us like this? Why? And that was why tí mo fi kọ́kọ́ béèrè question mi, Alhaji, pé if we are to be pé Ọlọ́run kẹ́ bàbá Mohbad, Bàbá Mohbad wọ́n fúnra ara wọn náà lọ pé lọ́ọ̀yà, wọ́n gba lọ́ọ̀yà.
Ó ṣe wá yé mi. Ó ṣe ń yé mi bẹ́ẹ̀ ṣe ń sọ.
Ṣé wọ́n máa dúró kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa máa ṣẹlẹ̀? Ṣé wọ́n máa wò ó kí lọ́ọ̀yà rí òótọ́ ọ̀rọ̀ kó máa fẹ̀tẹ̀ palàpalàpà? Tí ẹ gbọ́ tí wọ́n sọ pé wọ́n lọ pe nurse níbi tí ayé lajú dé, and ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, ó lè kọ́, ó lè kà. Aside from that, wọ́n ti pe àwọn mẹ́ta kan wá sínú ilé. Ẹ wá fẹ́ sọ pé ẹ fẹ́ dì lórí nurse. Àwọn mẹ́ta tó wọlé, Alhaji, kí ni nǹkan tí wọ́n lọ rà? And we heard from them, they bought spirit, they bought a cotton wool and one other thing tọ́lá àwọn lọ rà. How far are we sure pé oògùn tó rà kò ní effect lórí Mohbad? Now ẹ wá dúró de ẹni tí ò sí nílé títí di jọ́ kejì, almost 24 hours, and nurse náà gullible to accept pé yes, òun gún lábẹ́rẹ́. Àwọn tó ti kọ́kọ́ administer nǹkan tó administer fún kan, Alhaji, ṣé wọ́n fún, ṣé àwọn lọ́ọ̀yà wọ́n request pé àwọn mẹ́ta tó jáde yẹn kọ́ ibi tó lọ rà fún kọ́ wá fi hàn wá débi nurse? Injection tí nurse ti gun, ṣó kó wá láti ilé ni? Tó bá kó wá láti ilé, wọ́n bọ́ ló ti rà á? Ṣé nurse ṣó manufacture syringe ńlé inú ẹ̀ ni? Ṣó manufacture injection ńlé ẹ̀ ni? At least these are simple questions that anybody can ask to put the pieces together. So ó proof fún wa now, what are the facts tó play on the table? Wọ́n wá allege nurse pé ó ní negligence. Ìyàwó tó ránṣẹ́ pé tó dúró, tó bá jẹ́ pé Liam ló sick, ọmọ yẹn ò ní ṣàárẹ̀ lórúkọ Jésù. Ṣé á dúró pé nọ́ọ̀sì tó wà ń Kútọ́nù ni kó wá treat Liam? No, ẹ jẹ́ ká fi nǹkan, ká fi abẹ́rẹ́ gúnra wa now. If somebody say, okay, òun sọ pé ọmọ ẹ sick, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ẹnìkan wá dé wá ní à, mo ní nọ́ọ̀sì níbì kan, wọ́n ní bo ló wà? Wọ́n ní ó wà ń Kútọ́nù, àbó wà ń Côte d'Ivoire.
Wọ́n á rò pé ṣé kò sí nọ́ọ̀sì ládùúgbò àti ní gbogbo Lagos State ni.
God bless you.
Pé à pé kò máa ṣe pé ó fẹ́ lọ raṣọ, àbí tó bá tiẹ̀ fẹ́ raṣọ, ó lè sọ pé aṣọ Kútọ́nù ló fẹ́ àbí bàtà Kútọ́nù, bọ̀tẹ́ tó sick tara ẹ̀ yá.
Nǹkan tó bá jẹun lèèyàn fi Béèyàn fẹ́ bàtà Kútọ́nù, tó bá dẹ́kun á rí.
Àbí o.
Béèyàn bá fẹ́ bàtà Kútọ́nù, tó bá dẹ́kun
Á bá ń bẹ̀ ká tó wálẹ̀ tara ẹ̀ ò yá, àwa dúró dẹ tó wà Kútọ́nù lọ́hùn lọ́hùn.
Ẹni tó wà Kútọ́nù ní ìwà létí pé àwọn kan láàrin òru tán jáde tán lọ ra nǹkan, medication lọ lọ rà. Àwọn ọlọ́pàá wọn ò ṣe thorough investigation wọn ló fi jẹ́ ẹ̀yin ọ̀rẹ́ yìí lẹ́wà gbọ́, ẹ̀yin ọ̀rẹ́ yìí tẹ́ gbọ́, kí ni nǹkan tẹ́ ṣe? Do you swing into action? Do you rise up and say those three people tí driver mention, ẹ wá dáwọ́ bò mọ́lẹ̀? Alhaji, what are we talking about? And up to after then, àwọn èèyàn, Yomi Fabiyi wà níbi tó wà ní London, is fighting tooth and nail pẹ̀lú ọmọ kékeré lọ́wọ́. Ṣé kò ní láìpẹ́ tiẹ̀ ni? But Alhaji, I won't lie to you, ṣẹ́rí téèyàn bá ti yàn láàyò kán fẹ́ pààyàn lórí ẹ̀, ibẹ̀ ló máa wà. You think these people are crazy? Àwọn tó ń pera wọn ní activist yẹn, ajàfọ́mọ ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹni tí ó bá jẹ́ pé Ọlọ́run fi rán wọn, ẹ̀ rí nínú ìṣe wọn. Àwọn aráàlú la máa sọ pé à la máa jà fún pé kí nǹkan kan má ṣe wọn. Báwọn ṣe wà yẹn, mo bólúwa dúró ni, because nígbà tí day of reckoning bá dé, wọ́n á sọ pé Ebenezeri, ibi tí ìwọ náà tó ràn mí lọ́wọ́ dé ni, ìwé orúkọ wọn ò ní parẹ́ nù ìwé ìtàn. So what are we talking about? Ẹni tó jáde tó sọ pé òun pe bàbá Mohbad, kí náà ṣe sí? Ọmọ tó pe bàbá Mohbad tó ní wọ́n ní kẹka sára, kí làwọn legal team wọn ṣe? Alhaji, don't let's fool ourselves. Ọ̀rọ̀ ti dójú à ń láti sọ. I've said it before. Tó bá jẹ́ pé wọ́n ti, àwọn èèyàn dẹ̀ ti sọ, ayékòótọ́ tó bá ń sọ̀rọ̀ ńgbà míì á dàbí ìsọkúsọ, but nínú gbogbo tí gbogbo wa ń sọ, àárí ọgbọ́n àti ẹ̀kọ́ máa dì mú. Let's ask Baba Mohbad, tó bá ti settle, tó bá ti feel pé ó ti pin àwọn lẹ́mìí but àbí ibi tó ń retí ọ̀rọ̀ ń lọ, àwọn ti gbà fọlọ́run, kán jẹ́ ká mọ̀.
If táwọn tó ní ọmọ tó bá ti sọ pé mo jọ̀wọ́, kí ni táwa sọmọgbé, ó máa dùn wá, but we rest our case. Àwọn abiyamọ lọ sùn sẹ́gbẹ̀ẹ́ títì for more than 3 days, and this is not the first time. Àwọn tẹ́ rí tó ń lọ sí Àbújá yẹn náà, Alhaji, tẹ́ bá wọn coroner inquest, these are the same people tó ń para coroner inquest. Àmọ́ kí wọ́n mọ yìn wọn, ọmọ wọn máa yè lágbára Ọlọ́run.
Àmín, àmín, ẹ ṣe mọ́ mi.
Bàbá Mohbad, wọn dín ní ẹ̀fí tèmi ò gbọ́ pé kọ́ tiẹ̀ sọ pé wọ́n gbé fóònù, wọ́n pe àwọn people yẹn pé mi ò sí bẹ́ẹ̀ lórí iṣẹ́ tẹ̀ ń ṣe, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu.
Pé ẹ ṣé o.
But he can come out and say pé ẹni blogger wọn tó bú sàn, wọ́n tún pàrọwà fún pé kó ní sùúrù, pé tó bá fẹ́ pa àwọn àpè, àwọn àpè, àwọn aṣọ fún. Who are they? Are they bigger than the masses? Are they bigger than the public? Stake wọn náà ní tí àwọn abiyamọ òtítọ́, àwọn grandma, àwọn great grand grandma tán lọ́sàn-án tán lóru. Let's call a spade a spade. Ó ti dójú, Aláàjì. Don't let's waste our time. Ẹ jẹ́ kó mọ ibi tá à ń lọ. Tó bá fi pé àwọn ti gbà fọ́lọ́run, then let's answer off. Ká mú tẹlòmíì gbọ́. There are a lot of people tó yearn for help in that country. Even àwọn táwọn ń dalẹ̀, àánú la rí gbà. We are not better off there. Àánú la rí gbà.
Bẹ́ẹ̀ni, àánú ni, àánú.
Tí àwọn ò bá dìde kọ́ sọ́sọ̀kòtò wọn pé, ah, nǹkan báyìí, nǹkan báyìí ni mo mọ̀. Tí a bá tiẹ̀ sọ fọlọ́pàá, tọ́lọ́pàá ò gbà ṣiṣẹ́, à á mọ̀ pé gbogbo ẹ̀ orí ọlọ́pàá la máa dà lé lórí. But tá a bá sọ̀rọ̀ lọ síwájú, àtún láti sọ wá sẹ́yìn. Where are we going? Bible sọ pé ká fi ohun kékeré báyìí kó fi dán wa wò. Wọn ò ní ṣí fèrèsé ọ̀run sọ̀kalẹ̀ sílẹ̀ fún wa. Are they saying the whole truth and nothing but the truth? Where are we going? Come off your DNA. That's not the bottom line. Tó bá yá, tó bá pẹ́ títí, akólòlò ó máa pé bàbá. Tó bá yá, Liam máa mọ true father ẹ̀. Whether we like it or not. Alhaji, wọ́n ní aṣèrò kọ̀rọ̀ ọjọ́ kò mẹ́ntí ò lò. Even kó jẹ́ pé Mohbad ló bí, tí ọmọ yẹn bá dàgbà, tí ò bá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ìgbà mélòó lówó fi ń tán?
Bẹ́ẹ̀ni, owó nǹkan ẹ̀tàn tó bá ti ń ná, owó tó bá ṣiṣẹ́ fún náà làwọn Yorùbá fi ní tí a ò bá ti jẹ̀yà fún kò ń pẹ́ lọ́wọ́ èèyàn.
So then what are we talking about, Alhaji? What? Àmọ̀ pé àwọn náà dúró, but tó bá dúró kán dúró tán. Whatever he knows, it should come out. Àdúrà wà bẹ́ẹ̀, he did not say anything. Àdúrà ń sọ, ó sọ̀rọ̀, ó ṣe bíi pé, I mean, I'm ashamed. I am ashamed and I'm proud of Mohbad and I will ever be proud of him. Yes, he must have made a mistake, but ọmọ yẹn ó recall ara ẹ̀, and that's why we are fighting for him. Àdúrà lọ turn new leaf. Tó bá ń jí, máa rò pé kì í ṣagbára ló fi ń sùn, kì í ṣagbára ẹ ló fi ń jí. Gbogbo àwọn tó bá wà bẹ̀, hear me and hear my voice. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, náà ló ń sọ̀rọ̀. Ẹ rántí pé bẹ́ẹ̀ ṣe ń sùn, bẹ́ẹ̀ ṣe ń jí, bẹ́ẹ̀ ṣe ń mí, ẹ̀yin kọ́, Ọlọ́run.
Ọlọ́run ni, bẹ́ẹ̀ ni.
And the time is up for you. Tẹ́ ẹ̀ bá kọ̀, tẹ́ bá kọ̀, tẹ́ ẹ̀ bá ṣe ohun tó yẹ kẹ́ ṣe, ẹ dúró kẹwọn tọ́lọ̀ máa ṣe. Aláàjì, ẹ ṣe sáì máa bẹ́tò lọ.
Ẹ ṣe gan-an ni mà, ẹ ṣeun gan-an ni, a dúpẹ́. Ah, ẹ wò ó, bí èèyàn ò bá jẹ́ ẹni tẹ́tí ẹ ti di, gbogbo ọ̀rọ̀ táwọn ìyá wa ti sọ yìí náà ó ti tó. Bí làákà èèyàn ò bá tiẹ̀ jẹ́ pé kò ṣí tẹ́lẹ̀, ó yẹ kó ti ṣí. Ìpàdé wa ó tún di lọ́la. Ẹ ṣe gan-an ni tẹ́ ń gbọ́ wa.
Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.